My journey over the mountains, through the divide. Jesus has said, "I never forsake thee." Promise divine that can never fail.
Heavenly kingdom, heavenly kingdom, flooding my soul with glory divine. Hallelujah, I am rejoicing, singing His praises, kingdom is mine.
Shadow around me, shadow above me, never conceal my Savior and guide. He is the light, in Him is no darkness. Ever I'm walking close to His side.
Heavenly kingdom, heavenly kingdom, flooding my soul with glory divine. Hallelujah, I am rejoicing, singing His praises, kingdom is mine.
In the bright sunlight, ever rejoicing, praising my way to mansions above, singing His praises, loudly I'm walking, walking in sunlight, sunlight of love.
Heavenly kingdom, heavenly kingdom, flooding my soul with glory divine. Hallelujah, I am rejoicing, singing His praises, kingdom is mine. Heavenly kingdom, heavenly kingdom, flooding my soul with glory divine. Hallelujah, I am rejoicing, singing His praises, kingdom is mine. Singing His praises, kingdom is mine.
Kárìnú mọ́lẹ̀ lọ́nà wa gbogbo lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀. Jésù kan ní fi mí sílẹ̀ lọ́láì, ó fi jọba rẹ̀ ká lẹ́nu mi. Òjì mi ká lókè àti ilẹ̀, Olùgbàlà àtàbò mi. Ìjọba mọ́lẹ̀ tí kò sùn kúnkún, mo rí nínú ìfẹ́ rẹ̀ láéláé. Nínú ìmọ́lẹ̀ ní èmi yóò yọ̀, mo lọ sí ilé dídán lókè. Kọrin ìyìn rẹ̀ rí pẹ̀lú ayọ̀ nínú mọ́lẹ̀ tí ìfẹ́ rẹ̀.
Gbogbo wa ó dìde dúró ní òwúrọ̀ yìí. À ń lọ láti fi orin ìyìn, à ń lọ láti fi gbé Olúwa ga.
We're going to praise God with songs of praises.
À ń lọ láti kí Olúwa
We're going to greet God
pẹ̀lú orin ìyìn.
with songs of praises.
Nítorí náà, gbogbo wa yóò dìde ní orí ẹsẹ̀ wa.
Therefore, all of us will stand up on our feet.
Pé mo kí ọ, ọba ògo, ẹ ṣé bàbá.
Mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ.
Ọba ògo. Ẹ ṣé bàbá. Mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ, ọba ògo. Ẹ ṣé bàbá. Mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ. Ọba ògo. Mo kí ọ.
Ọwọ́ wa yóò máa ró ní méjì méjì. Ọwọ́ rẹ kó máa ró.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ.
Ọba ògo. Ẹ ṣé bàbá, mo kí ọ.
Mo kí ọ, ọba ògo. Ẹ
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ.
Ọba ògo.
Olúwa, ẹ ṣé bàbá.
Mo kí ọ.
Mo kí ọ, bàbá mi. Ẹ ṣé bàbá.
Mo kí ọ.
Mo kí ọ.
Mo kí ọ.
Oya.
Ọba ògo.
Ọba ògo.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Oya o, ẹ ṣé bàbá.
Bàbá, mo kí ọ. Ẹ ṣé.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Bàbá o. Ẹ ṣé bàbá.
Bàbá, mo kí ọ. Ẹ ṣé.
Olúwa.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Ah, ẹ ṣé bàbá, mo kí ọ. Mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ. Bàbá o.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Ah, ẹ ṣé bàbá, mo kí ọ. Mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Bàbá, Ọwọ́ yẹn kó máa ró ní méjì méjì sí ọba àwọn ọba, tolúwa àwọn olúwa, Ọlọ́run ayérayé, Ọlọ́run mẹ́ta lọ́kan, ọba tó ń pa wá mọ́, ọba tó ń jọba nínú wa. Ẹ ṣé bàbá, mo kí ọ. Mo kí ọ.
Mo kí ọ. Ọba ògo.
Bàbá mi.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Báyìí làwa yìn Jésù.
Láyìn Jésù, láyìn Jésù.
Báyìí làwa yìn Jésù lógo lójoojúmọ́. Báyìí làwa yìn Jésù, láyìn Jésù, láyìn Jésù. Báyìí làwa yìn Jésù lógo lójoojúmọ́.
Mọ́sí aláìpàtẹ́wọ́, pàtẹ́wọ́ láti yin Olúwa. Ìyàwó yìn Jésù, láyìn Jésù, láyìn Jésù. Báyìí làwa yìn Jésù lógo lójoojúmọ́.
Báyìí làwa yìn Jésù, láyìn Jésù, láyìn Jésù. Báyìí làwa yìn Jésù lógo lójoojúmọ́.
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 Làwa yìn Jésù lógo nígbà gbogbo.
Àwa yìn Jésù lógo lójoojúmọ́.
Mo kí ọ, ọba ògo, ẹ ṣé bàbá, mo kí ọ, Olúwa.
Mo kí ọ, ọba ògo, ẹ ṣé bàbá, mo kí ọ.
Mo kí ọ, bàbá mi, ẹ ṣé bàbá, mo kí ọ o, Olúwa.
Ọba ògo, ẹ ṣé bàbá, mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Ah, ẹ ṣé bàbá, mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ. Mo kí ọ.
Ẹ ṣé bàbá, mo kí ọ.
Mo fògo f'Olúwa.
Fògo f'Olúwa.
Mo fògo f'Elédùmarè.
Fògo f'Olúwa.
Mo fògo f'Olúwa o.
Fògo f'Olúwa.
Ayérayé tó jí wa láyọ̀ o.
Fògo f'Olúwa o.
Bàbá mímọ́ tó jí wa láyọ̀ o.
Fògo f'Olúwa o.
Ẹ fògo f'Olúwa o.
F'Olúwa.
Ọwọ́ yẹn kò ró, ọwọ́ yẹn kó máa ró láti fìyìn fún Olúwa. Mo fìyìn f'Olódùmarè.
Olúwa.
Ayérayé ẹlẹ́rù nìyó.
Fògo f'Olúwa o.
Bàbá mímọ́ tó jí wa láyọ̀ o.
Fògo f'Olúwa o.
Ẹ̀mí mímọ́ tó jí wa láyọ̀.
Fògo f'Olúwa o.
Mo fògo f'Olúwa o.
Olúwa.
Ọwọ́, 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 kóró, ọwọ́, kóró, ọwọ́. Mo fìyìn f'Olódùmarè.
Olúwa.
Bàbá mímọ́ tó jí wa láyọ̀.
Mo fògo f'Olúwa o.
Ẹ̀mí mímọ́ tó jí wa láyọ̀.
Mo fògo f'Olúwa o.
Bàbá mi tó jí wa láyọ̀.
Mo fògo f'Olúwa o.
Ẹ̀mí mímọ́ tó jí wa láyọ̀.
Mo fògo f'Olúwa o.
Mo fìyìn f'Olúwa o.
Mo fògo f'Olúwa o.
Mo fògo f'Olúwa o.
Olúwa.
Mo fògo f'Olódùmarè.
Olúwa.
Ayérayé ẹlẹ́rù nìyí.
Mo fògo f'Olúwa o.
Bàbá mi ti jí wa láyọ̀ o.
Mo fògo f'Olúwa o.
Ìwọ ló yẹ láti máa júbà o. Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà.
Gbanigbani
lọ́jọ́ ogun lè. Ìwọ màmá ló yẹ.
Ó yẹ láti máa júbà.
Láti máa júbà o.
Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ògúnlé.
Ọwọ́ yẹ kó máa ro ní méjì méjì sí ọba àwọn ọba, sí Ọlọ́run tó tóbi. Ìwọ ló yẹ láti máa júbà o. Ìwọ
Ló yẹ láti máa
Gbéga.
Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani
lọ́jọ́ ogun lè.
Ìwọ màmá ló yẹ.
Ìwọ ló yẹ láti máa júbà.
Láti máa júbà.
Ìwọ ló yẹ láti máa gbéga. Ìwọ ló yẹ láti máa júbà. Gbanigbani lọ́jọ́ ògúnlé.
Gbanigbani lọ́jọ́ ogun lé.
Gbanigbani lọ́jọ́ ògúnlé.
Gbanigbani lọ́jọ́ ogun lé.
Gbanigbani lọ́jọ́ ògúnlé.
Gbanigbani lọ́jọ́ ogun lé.
Gbanigbani lọ́jọ́ ògúnlé.
Ayérayé nínú ọ̀rọ̀.
Gbanigbani lọ́jọ́ ògúnlé.
Ọwọ́ ọwọ́ Gbanigbani lọ́jọ́ ogun lé.
Gbanigbani lọ́jọ́ ògúnlé.
Mo gbé ga, mo gbé ga, mo gbé ga. Mo gbé ga, mo gbé ga, mo gbé ga. Ọba onílé
ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Mo gbé ọ̀gá.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Mo gbé bàbá ga.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Ọba onílé
ayọ̀ mo gbéga.
Jẹ́ kí ọwọ́ yẹn kó ró.
Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Mo gbéga.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Mo gbéga.
Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ni mo gbé ọ̀gá.
Mo gbéga, mo gbéga.
Olúwa ga o.
Mo gbéga, mo gbéga, mo gbéga.
Mo gbé, mo gbé, mo gbé ọba onílé
ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga.
Bàbá onílé ọlá, alágbàlá òwúrọ̀. Bàbá onílé ọlá, alágbàlá òwúrọ̀. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
Onílé ọlá, alágbàlá wúrà.
O Ní Olúwa ayérayé.
Onílé ọlá, Alágbàlá wúrà. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
Bàbá mi onílé ọlá, alágbàlá òwúrọ̀ o. Bàbá onílé ọlá, alágbàlá
Wúrà.
Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
Onílé ọlá, alágbàlá wúrà.
Olúwa bàbá
Onílé ọlá, alágbàlá wúrà. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
Ọwọ́ méjì ẹ̀mí dẹ́sẹ̀ ó yá yìn Olúwa Ọlọ́run Elédùmarè ló ń yìn yẹn. Gbogbo àwa tí ò tí ì jí, ẹ jẹ́ kí á jí, kí á dìde láti yin Elédùmarè. Yìn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tó ti ń jọba tí ó sì máa jọba nínú ayé rẹ. Bàbá onílé ọlá, alágbára
Alágbàlá wúrà.
Bàbá onílé ọlá o,
Alágbàlá wúrà.
Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo, Olúwa o.
Onílé ọlá, alágbàlá wúrà.
Bàbá.
Bàbá onílé ọlá, Alágbàlá wúrà.
Bàbá. Ó yá.
Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
Ó yá mi. Ẹ̀yin ló tọ́ sí láti gba gbogbo ògo.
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 Jésù mo kí ọ. Jésù mo kí ọ. Jésù mo kí ọ.
Jésù, mo kí ọ. Ọmọ bá jí ẹ kí bàbá rẹ̀.
Jésù, mo kí ọ.
Jésù, mo kí ọ.
Jésù, mo kí ọ. Jésù, mo kí ọ. Jésù, mo kí ọ.
Bọ́mọ
Bọ́mọ bá jí ẹ kí bàbá rẹ̀.
Jésù, mo kí ọ.
Jésù, mo kí ọ. Jésù, mo kí ọ. Jésù, mo kí ọ. Jésù, mo kí ọ. Bọ́mọ bá jí ẹ kí bàbá rẹ̀. Jésù, mo kí ọ.
Jésù, mo kí ọ. Jésù, mo kí ọ.
Ẹ ṣé.
Jésù, mo kí ọ. Jésù, mo kí ọ. Bọ́mọ bá jí ẹ kí bàbá rẹ̀. Jésù, mo kí ọ.
Òṣùbà rere o. Òṣùbà rere o. Òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba ńlá ni Jésù Kristi. Òṣùbà rere o.
Òṣùbà rere o.
Òṣùbà rere o. Bàbá mi.
Òṣùbà rere o.
Òṣùbà rere o. Ọba ńlá ni Jésù Kristi.
Òṣùbà rere o.
Ìyìn rere o. Ìyìn rere o.
Olúwa.
Ìyìn rere o. Ìyìn rere o. Bàbá ńlá ni Jésù Kristi. Ìyìn rere o.
Ìyìn rere o.
Bàbá o.
Ìyìn rere o. Ìyìn rere o.
Ìyìn rere o. Ọba ńlá ni Jésù Kristi.
Ìyìn rere o.
Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀.
Bàbá rere.
Kábíyèsí rẹ̀ o. Kábíyèsí rẹ̀. Ọba mímọ́ ni Jésù Kristi. Kábíyèsí rẹ̀ o.
Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀. Kábíyèsí rẹ̀.
Kábíyèsí rẹ̀. Ọba mímọ́ ni Jésù Kristi.
Kábíyèsí rẹ̀.
Ọba mímọ́ ni Jésù Kristi. Kábíyèsí rẹ̀.
Ọba mímọ́ ni Jésù Kristi. Kábíyèsí rẹ̀.
Ah, ọba ńlá ni Jésù Kristi. Kábíyèsí rẹ̀.
Ọba ńlá ni Jésù Kristi. Kábíyèsí rẹ̀.
Ó yá, kábíyèsí rẹ̀.
Kábíyèsí rẹ̀.
Ah, kábíyèsí rẹ̀.
Kábíyèsí rẹ̀.
Kábíyèsí rẹ̀.
Kábíyèsí rẹ̀.
Ó yá, òṣùbà rẹ̀.
Òṣùbà rere o.
Iyì rẹ̀.
Ìyìn rere o.
Ògo rẹ̀.
Ògo rere o.
Òṣùbà rẹ̀.
Òṣùbà rere o.
Iyì rẹ̀.
Ìyìn rere o.
Amen.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa.
Our Father and our God,
A gbé yín ga ní òwúrọ̀ yìí.
we extol you this morning.
A wí pé ẹ ṣé.
Say thank you.
A wí pé ẹ ṣé.
Say thank you.
A wí pé ẹ ṣé.
Say thank you
Fún ìjọba yín tí ẹ ti ń fìdí rẹ̀ múlẹ̀ tí ẹ ti mú kó wọnú ayé wa.
for the kingdom you are establishing and making to enter into our lives.
Èyí tí ó sì wà títí tí a ó fi dé ọ̀run.
That will be forever until we get to heaven.
Bàbá, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa.
Father, our thanks in Jesus' name.
Fún ìjọba yín tí ó ti bẹ̀rẹ̀.
For your kingdom has begun.
A gbé yín ga, Olúwa.
We lift you up, Lord.
A gbé yín ga, Olúwa.
We give love all.
A gbé yín ga, Olúwa.
We lift you up, Lord.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Ní òwúrọ̀ yìí, Olúwa.
This morning, Lord,
Gbogbo ń tẹ́ ẹ fẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wọ́n ó tún mọ̀ nípa ti ìjọba yín yèé.
that you want us to know, each of us, concerning your kingdom, that make us to progress, that will give us blessings.
Èyí tí ó mú ìtẹ̀síwájú wá. Èyí tí ó mú ìbùkún wá. Gbogbo ohun tó jẹ́ ìfẹ́ ọkàn ẹ̀yin Ọlọ́run fún wa.
All that is your will for our lives.
Bàbá, lórúkọ Jésù, ẹ ṣí wọn payá fún wa lẹ́nu.
Father, make us understand them today.
Ẹ sọ wọ́n di mímọ̀ fún wa lẹ́nu.
Make them known to us today.
Ẹ bùkún fún wa láàárọ̀ yìí.
Bless us this morning.
A ó máa yìn yín.
We will praise you.
Ní orúkọ Jésù Olúwa wa.
In Jesus Christ's name, our Lord.
Ẹ jẹ́ kí a máa pàtẹ́wọ́ fún Olúwa kí a máa jókòó.
Let us clap unto the Lord as we sit down.
Gbogbo ohun tó ń ṣe ti ẹnìkọ̀ọ̀kan,
Everything concerning each of us,
òun ni Ọlọ́run yóò ṣe ní àṣepé lónìí.
the Lord will perfect this morning.
Mo wà níwájú yín láti bá yín sọ ọ̀rọ̀ Ọlọ́run tí a pe kókó rẹ̀ ní Ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
And before you, to speak to you the word of God that is titled The Kingdom of God and His Righteousness.
Ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
The Kingdom of God and His Righteousness.
Ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
The Kingdom of God and His Righteousness.
Nínú ìwé ìyìnrere ti Matthew, orí 6, ẹsẹ̀ 24 sí ẹsẹ̀ 34 Ó ní mo ń lò láti fi bá wa sọ̀rọ̀.
The Gospel of Matthew, chapter number 6, verse number 24 to verse number 34. I'm using this to speak to us.
Ẹ gbọ́ bí ó ti wí.
Hear what it says.
Ìwé ìyìnrere ti Matthew, orí 6, láti ẹsẹ̀ 24
The Gospel of Matthew, chapter number 6, verse number 24
sí ẹsẹ̀ 34 Ó ní kò sí ẹni tí ó lè sin Olúwa méjì.
to verse number 34. It says, "No man can serve two masters.
Nítorí yálà yóò kórìíra ọ̀kan, yóò sì fẹ́ èkejì, tàbí yóò fara mọ́ ọ̀kan, yóò sì yan èkejì ní ìpọ̀sí.
For either he will hate the one and love the other, or else he will hold to the one and despise the other.
Ẹ̀yin kò lè sin Olúwa pẹ̀lú Mámónì.
You cannot serve God and mammon.
Nítorí náà, mo wí fún yín, ẹ má ṣe ṣe àníyàn nítorí ẹ̀mí yín, ohun tí ẹ ó jẹ, tàbí ohun tí ẹ ó mu, àti fún ara yín, ohun tí ẹ ó fi bora.
Therefore, I say unto you, take no thought for your life, what ye shall eat, or what ye shall drink, nor yet for your body, what ye shall put on.
Ẹ̀mí kò á ju oúnjẹ lọ,
Is not the life more than meat,
tàbí ara ni kò ju aṣọ lọ?
and the body more than raiment?
Ẹ sáà wo ẹyẹ ojú ọ̀run.
Behold the fowls of the air, for they sow not,
Wọn kì í fúrúgbìn, bẹ́ẹ̀ ni wọn kì í kórè, wọn kì í sì kójọ sínú abà.
neither do they reap, nor gather into barns.
Ṣùgbọ́n bàbá yín tí ń bẹ ní ọ̀run ń bọ́ wọn.
Yet your heavenly Father feedeth them.
Ẹ̀yin kò á sàn jù wọ́n lọ?
Are ye not much better than they?
Ta ni nínú yín nípa àníyàn ṣíṣe tí ó lè fi ìgbọ̀nwọ́ kan kún ọjọ́ ayé rẹ̀?
Which of you, by taking thought, can add one cubit unto his stature?
Èéṣe tí ẹ̀yin fi ń ṣe àníyàn nítorí aṣọ?
And why take ye thought for raiment?
Kíyèsí lílì tí ń bẹ ní ìgbẹ́, bí wọ́n ti ń dàgbà, wọn kì í ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni wọn kì í ráhùn.
Consider the lilies of the field, how they grow. They toil not, neither do they spin.
Mo wí fún yín pé a kò ṣe Sólómọ́nì pàápàá ní ọ̀ṣọ́
Yet I say unto you that even Solomon was not arrayed in all his glory like one of these.
nínú gbogbo ògo rẹ̀ tó bí ọ̀kan nínú wọn. Ǹjẹ́ bí Ọlọ́run bá wọ koríko ìgbẹ́ ní aṣọ bẹ́ẹ̀, èyí tí ó wà lónìí, tí a sì gbà sínú iná lọ́la, mélòó mélòó ni kì yóò fi lè wọ̀ yín ní aṣọ, ẹ̀yin onígbàgbọ́ kékeré?
Wherefore, if God so clothe the grass of the field, which today is, and tomorrow is cast into the oven, shall he not much more clothe you, O ye of little faith?
Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn wípé kí la ó jẹ, tàbí kí la ó mu, tàbí aṣọ wo la ó fi wọ̀ wá?
Therefore, take no thought, saying, "What shall we eat? Or what shall we drink? Or wherewithal shall we be clothed?"
Nítorí gbogbo nǹkan wọ̀nyí ní àwọn kèfèrí ń wá kiri.
For all of these things the Gentiles seek.
Nítorí bàbá yín tí ń bẹ ní ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí.
For your heavenly Father knows that ye have need of all these things.
Ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀.
But first, seek ye the kingdom of God and his righteousness, and all these things shall be added unto you.
Gbogbo nǹkan wọ̀nyí la ó fi kún fún yín. Ẹsẹ̀ tó gbẹ̀yìn.
The last verse.
Nítorí náà, ẹ má ṣe ṣe àníyàn nítorí ọ̀la.
Therefore, take no thought for tomorrow, for tomorrow shall take thought for itself.
Ọ̀la ni yóò ṣe àníyàn ara rẹ̀. Búburú ti òòjọ́ tó fún un.
The day of each evil is day sufficient.
Ibi tí mo kà fún yín yìí, ó jí ọ̀kan lára ìwàásù Jésù ní orí òkè.
Where I read to you now is some of the preaching of Christ on the mount.
Ó jí ọ̀kan pàtàkì nínú èyí tó ti ń kìlọ̀ fún wa nípa àkọlé kan.
Is one of the important where he is warning us concerning anxiety, concerning anxiety of the thing of this life.
Àkọlé kan ayé. Àkọlé kan nǹkan tí a fẹ́.
Thought about the things of what we desire.
Nínú rẹ̀ ló ti ń kìlọ̀ fún wa nípa àkọlé kan tàbí àníyàn pé a ò gbọ́dọ̀ ní àkọlé kan tàbí àníyàn ṣíṣe, pé kàkà tí a fi máa ní àníyàn àkọlé kan.
And there is warning us concerning anxiety or thoughts that we must not have thoughts or anxiety. Rather than having thought or anxieties,
Àníyàn ṣíṣe ni pé "Ah, kí ni wàá jẹ lónìí báyìí?
anxiety is this. What will I eat this morning?
Ah, aṣọ wo ni ń wọ̀ lọ sí ibi Ìdáwọ́ dùnú tí lágbájá fẹ́ ṣe.
What will I wear to To that occasion that somebody wants to do.
Mọ́ ni màá ti ṣe wá ṣe báyìí.
How will I do now?
Ìní ẹ̀ sọ pé ẹja tó ti wọ́n yìí.
Now fish is expensive now.
Ìní epo ti wọ́n yìí.
Now fuel is expensive now.
Gbogbo nǹkan ló wọ́n yìí.
Things are expensive now.
Báwo ni wọ́n ti á ṣe?
How will I fear?
Olúwa sọ pé kí a mọ̀ ṣe kí a mọ̀ ní àkọlé kan bẹ́ẹ̀
God says, don't have such thoughts again.
pé ohun tí kí a máa lé
That what we should be seeking after, what should be seeking after or thinking about,
òun náà tí a kó lé ọkàn òun ni bí Ọlọ́run yóò ti ṣe jọba nínú wa.
is how God will reign in us.
Ó ní ìjọba rẹ̀ nínú wa àti bá ti dúró nínú òdodo rẹ̀.
That is His kingdom in us. And how to stand in His righteousness.
Ó ní òun ní ká máa kó sí ọkàn.
That is what we're thinking about.
Hallelujah. Ó ní kí a máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
Hallelujah. To seek first the kingdom of God and His righteousness.
Pé gbogbo ń tá a wá lè fẹ́, gbogbo ń tá a nílò fún ayé wa, pé òun ló ń bẹ nínú ìjọba yẹn àti òdodo.
That every other thing that we can need, everything that we need for our lives, that are in His kingdom and His righteousness.
Tí Ọlọ́run bá ti ń jọba nínú ayé wa, tá ò gbà fésù mọ́, tá ò gbà fẹ́mi ara, tá ò gbà fún ẹ̀ṣẹ̀ mọ́, tó ṣe pé Ọlọ́run là ń jẹ́ kó darí kó ṣàkóso ayé wa.
That when God is reigning in our lives, that we don't allow the devil again, don't allow the spirit of the flesh, that we don't allow sin, that God is one directing and controlling our lives.
Ah, ó ní gbogbo yòówù ó ní Ọlọ́run yóò ṣe fún wa.
Say every other thing, God will add them unto us.
Níbí náà ni Kristi ti ń pe àwọn ọmọ ẹ̀yìn níjà.
So Christ is challenging here the disciples,
Ó sì ìpèníjà yẹn sì jẹ́ fún wa lénìí.
and it's the same thing unto us today.
Ó ní ìgbàgbọ́ wọn kéré.
He said their faith is too little.
Ó wá fi ohun méjì sí àpẹẹrẹ.
He now used two things to illustrate this for them.
Ó ní ká wo ẹyẹ.
That we should look at the birds.
Àwọn ẹyẹ tí ń fò lójú ọ̀run yẹn.
The birds are flying on the firmament.
Mo fẹ́ bi yín léèrè.
I want to ask you, what works are the birds doing?
Iṣẹ́ wo lẹyẹ ń ṣe? Ṣé bíríkìlà ní í ṣe ni àbí kápẹ́ńtà?
Are they bricklayers or carpenters?
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Àbí iṣẹ́ àgbẹ̀?
Or are they farmers?
Bóyá mo lè rí ẹnìkan tó lè sọ fún mi ibi tí ẹyẹ dáko sí.
Maybe someone can tell us where the birds are doing their farming.
Rárá.
No.
Ẹyẹ ò lóko tí ń dá, kò ní iṣẹ́ kankan.
Birds have no farms that they are doing. They have no work whatsoever they are doing.
Ohun tí ń ṣe náà ni wípé ohun tọ́lọ̀ ń fẹ́ kó ṣe ni máa ń ṣe.
The only thing they do is this. What is doing what God wants them to do.
A rí wọn ó ti jí báyìí.
They will have been up right now.
Wọ́n bẹ̀rẹ̀ sí í kọ orin.
They begin to sing.
Wọ́n bẹ̀rẹ̀ sí í kọrin.
They begin to sing.
Ohun tó jẹ́ ìfẹ́ Ọlọ́run tó dá wọn,
The will of God for them, that for God that created them, is what they do.
òun ni wọ́n máa ń ṣe. Jésù wá sọ fún wa wípé ṣé a mọ̀ pé Ọlọ́run ń bọ̀ wọn?
Christ now said to us that that God is feeding them.
Mo lè sọ fún wa wípé Ọlọ́run ẹyẹ ẹ jẹ oúnjẹ àjẹkù.
I can tell you that birds do not eat leftovers.
Ẹyẹ kì í ṣe bí òkété
They are not like the grass cutters
èyí tí ó di oúnjẹ sẹ́nu
that will put food in his mouth and take it and hide it and be eating little by little.
tí ó wàá gbé lọ tí a tún fi pamọ́ tí ó máa jẹ díẹ̀díẹ̀. Oúnjẹ tuntun tuntun ni ẹyẹ máa ń jẹ.
They eat The birds eat new food every day.
Bí àgbẹ̀ ti wù kó gbọ́n tó,
No matter how wise the farmer is, when he plants the orange,
tó bá gbin ọsàn, kí àgbẹ̀ tó gbin ọsàn yẹn kó tó jẹ, ó ẹyẹ ní ó kọ́kọ́ jẹ.
before the farmer himself will take taste of it, Birds will be the first one to eat from them.
Òkè ni ó ti jẹ.
He will eat up there.
Ó nìyí báyìí nísìnyí.
Look at it now.
Àgbẹ̀ wo ni ó sun oko
Which farmer will sleep in the farm?
tí ó sun bí oko tí ń da inú rẹ̀ gangan tí ó lọ ń sọ ni?
That will sleep in his farm, in the actual farm, watching over the plants.
Bó bá ń sọ, ṣé yóò lọ jókòó sí orí igi
Even when he's watching, will you go and sit on top of the trees?
Tó bá jókòó sórí igi, ṣé ká ní igi yẹn tó bí 1,000?
If it's not on the top of the trees, let's say the trees are about 1,000.
Ṣé gbogbo 1,000 ni ó máa lọ
Will he be on the tree, on the mountain tree at the time? That is not possible.
Ẹyẹ ó jẹ.
Birds will eat.
Gbogbo olúkúlùkù àgbẹ̀ ló ti gbà wípé nínú tó ń ṣe ẹyẹ ó jẹ mí.
Every farmer believes that from what they have done, the birds will eat therefrom.
Pé kò sí bóun ti ṣe lè ṣe.
That no matter what they do, that is the plan of God for the birds.
Ètò tọ́lọ́run ṣe fún ẹyẹ nìyẹn. Nítorí wípé ẹyẹ ń ṣe ìfẹ́ Ọlọ́run.
Because birds are doing the will of God.
Ẹyẹ ń ṣe ìfẹ́ Ọlọ́run.
Birds are doing the will of God.
Kì í ṣe yẹn nìkan.
Not only that, he talked to us about concerning the grasses or the lilies.
Wọ́n tún sọ fún wa nípa koríko tàbí òdòdó. Praise the Lord.
Hallelujah.
Ẹ wo bí wọ́n ti ṣe ní onírúurú àwọ̀ lára.
Look at how they have different colors.
Ẹ wo bí wọ́n ti ṣe máa ń dán.
See how they are shining and brilliant.
Jésù wípé wọn ò ní iṣẹ́ kankan tí wọ́n ń ṣe ju pé kí wọ́n ó mì báyìí, kí wọ́n ó mì báyìí.
Christ said, they have no work they are doing other than they be shaking like this, shaking left and right.
Pé Ọlọ́run, mo fògo fún ọ.
God, I give you glory.
Ọlọ́run, mo fìyìn fún ọ.
God, I praise you.
Ọlọ́run, mo Gbé ọ ga.
God, I lift you up.
Ọlọ́run, mo gbé ọ ga.
God, I lift you up.
Ó ti ní èémí wọn náà tí wọ́n máa ń mí jáde.
They also have their own breath that they used to breathe out,
Tó ṣe pé wọ́n fi ń ṣe ayé lóore.
that they are using to benefit the world that God has given to them.
Tí Ọlọ́run dá mọ́ wọn. Wọn ò ní nǹkan mìíràn jù bẹ́ẹ̀ lọ.
They have nothing to do than that.
Ǹjẹ́ mọ̀ pé àwọ̀ wọn ìṣá àfijọ́ tí wọ́n bá kú?
Do you know that? Their color did not fade except when they die.
Jésù wá wí pé àtẹyẹ àti koríko tàbí òdòdó, èwo ni a sàn jùlọ?
Christ now said, both the birds and the grasses or the flowers, Which of them are we not better than?
Pé bí a jù wọ́n lọ.
That we are more than them.
A sàn jù wọ́n lọ ní gbogbo ọ̀nà.
We are better than they all in all ways.
Bí Ọlọ́run bá lè ń ṣe bẹ́ẹ̀ fún ẹyẹ àti fún òdòdó, mélòó mélòó ni àwa?
So if God can do that for the birds and for the lilies, how much more we?
Jésù fìdí ẹ̀ múlẹ̀ gan fún wa wípé nínú ọlá àti ògo tá a ṣe fún Solomon,
Christ confirmed this for us that in the glory and wealth of Solomon
kò fẹ́ẹ̀ tó èyí tí ọlá èyí tí òdòdó ń jẹ.
is not as much as that given to the grasses.
Pé kí ló dé tí ìgbàgbọ́ wa kéré?
So why are we having a small faith?
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Ní àárọ̀ yìí, Ọlọ́run yóò bùkún fún yín lọ́dọ̀.
This morning God will bless us today.
Ó ní ká má sí àníyàn ohunkóhun.
Say we should not be anxious for anything.
Ohun tó bá yẹ kó o ṣe ní ìsìn, Ọlọ́run fẹ́ kó o ṣe.
What you should do now that God wants you to do, let God direct you to do it.
Jẹ́ kọ́lọ́run ó darí ẹ láti ṣe. Máa ṣe.
Be doing them.
Ṣe tó bá yẹ kó o ṣe lákòókò.
Do what you're supposed to do now.
Ohun tí ó jẹ, ibẹ̀ ló wà.
What you will eat is therein.
Torí ẹni tí ń darí rẹ, ó ju ẹni tí ń darí ayé lọ.
Because he that is directing you is more than he directing the world.
Ìwọ jẹ́ kó máa darí ẹ.
You let him allow him to direct you.
Ìdarí yẹn ni kó o jẹ́ kó ní kó má kúrò nínú ẹ.
Let him have that direction. Don't depart from it.
Má jẹ́ kí ìdarí yẹn ó fi ọ́ sílẹ̀.
Don't leave that direction.
Má sì kúrò nínú òdodo rẹ̀.
And don't leave his righteousness.
Hallelujah.
Hallelujah.
Má ṣàníyàn nítorí ọ̀la.
Don't be anxious of tomorrow.
Má ṣàníyàn nítorí alẹ́.
Don't be anxious of the evening.
Ìsìn tó wà yìí, ohun tí ó yẹ kó o ṣe ni o ṣe.
Now that you are, what you ought to do is what you should do.
Tó o bá ti ṣe ní tó yẹ o ṣe, àńgbà tó bá di alẹ́, ohun tó yẹ o jẹ ní òfà.
When you do the right thing in the evening, what you will eat will appear.
Bó o bá ti lo àkókò tó wà yìí lọ́wọ́lọ́wọ́, bó o bá ti ṣe jẹ́ kí Ọlọ́run kó darí àkókò yìí, òun ni ó mú ọ wọnú àkókò tí ń bọ̀.
When you use your current time to let God direct you in this hour, it will bring you into the next hour
Òun náà ni yóò sì sọ bí àkókò tó ń bọ̀ ṣe rí.
and will determine how the next hour will be like.
Má wulẹ̀ para rẹ nítorí ọ̀la.
Don't kill yourself because of tomorrow.
Òní yìí ni kó jọ́ Ọlọ́run ó jọba.
Let God reign today.
Tí Ọlọ́run bá ti ń jọba nínú ayé rẹ lónìí, ọ̀la rẹ yóò dára.
When God is reigning in your life today, tomorrow will be fine.
Torí òun ni ọ̀kan lánàá.
Because it's the same yesterday.
Òun ló lànà.
He owns yesterday.
Òun ló lónìí.
He owns today.
Òun náà ló lọ́la.
He owns tomorrow.
Tó o bá ti lè jẹ́ kó máa darí ayé ẹ, ohun tó ń sọ fún wa nìyí.
So when you allow him to direct your lives, what that means is this.
Tó o bá ti lè máa ṣe ń tó fẹ́, tó jí ó máa darí ẹ nínú ìdarí yẹn àti òdodo rẹ̀, gbogbo ohun tó nílò pátá ló wà
When you do what he pleases, that you allow him to direct you in that direction and that righteousness, everything you need is therein.
Bóyá ohun tí mò ń sọ kò yé yín tó.
Maybe what I say is not clear to you that the kingdom of God and his righteousness.
Pé ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Màá mú kókó ọ̀rọ̀ yìí.
I will speak this sermon under three subheadings.
Màá fọ́ sí abẹ́ ọ̀nà mẹ́ta. Abẹ́ ọ̀nà àkọ́kọ́, èyí tí ó mú kó lè yé yín dáadáa, ó ní ìpè àti ìkìlọ̀ Kristi
The first one that we understand very well is the call and the warning of Christ
láti máa wá ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀.
to seek God's kingdom and his righteousness.
Ní bíbà yìí, màá sọ ohun tí ìjọba rẹ̀ jẹ́.
Here, I will tell you what his kingdom means, and I will tell you the meaning of his righteousness in the first part.
Màá sì sọ ohun tí òdodo rẹ̀ jẹ́ ní abẹ́ abala àkọ́kọ́ yìí. Abala ìkejì, ó ní ipò ọ̀nà tí a lè gbà máa wá ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀.
The second part, the categories of ways to seek God's kingdom and his righteousness.
Báwo ni a ti ṣe ń wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀?
How do we seek the kingdom of God and his righteousness?
Báwo ni a ti ṣe lè wá?
How do we seek for it?
Ó ní ẹ tètè máa wá.
Say, seek first.
Ẹ tètè máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
Seek first the kingdom of God and his righteousness.
Ó ní èyí tó bá kù, á fi kún fún yín.
Say, the remaining ones will be added unto you.
Abala ìkẹta, ó ní ìkójọpọ̀ gbogbo kò ṣeé má ní.
The third part, the collection of necessities.
Ìkójọpọ̀ gbogbo ohun kò ṣeé má ní fún ènìyàn tó wà nínú ìjọba Ọlọ́run àtòdodo.
The collection of necessities for man that are in the kingdom of God and His righteousness.
Ìyẹn ni pé gbogbo ohun tí a lè ṣe aláìní.
Now, this is the collection of things that we cannot but need.
Gbogbo ohun tí ayé wa lè nílò tó wà nínú ìjọba àti òdodo rẹ̀.
Everything that our life can need that are in the kingdom of God and His righteousness.
Mo mú abala àkọ́kọ́.
Taking the first part, the call and the warning of Christ to seek the kingdom of God and His righteousness.
Ìpè àti ìkìlọ̀ Kristi láti máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. Nínú ìwé Mátí orí kẹfà.
The book of Matthew chapter 6,
Ẹ̀yin ẹ wo ẹsẹ̀ 25.
look at verse 25.
Ó ní nítorí náà mo wí fún yín.
Therefore I say unto you, take no thought for your life, what you shall eat.
Ẹ má ṣe ṣe àníyàn nítorí ẹ̀mí yín. Ohun tí ẹ ó jẹ. Ọlọ́run mọ̀ pé a ó jẹ.
God knows that you're going to eat something.
Ó mọ̀ pé a jẹ.
He knows you're going to eat food.
Ẹni tó dá wa mọ̀ pé a jẹ.
He that made us know you're going to eat food.
Ẹ̀yin náà mọ̀ pé ọmọ tẹ́ ẹ bí ó jẹun.
You know the child you have will also eat food.
Ohun tó lè mú kẹ́ ẹ mọ̀ fún lóúnjẹ.
What can make you not to give such child a food is when he does what displeases you, does not do what you want.
Òun ni tí ò bá ṣe ń tó wù yín. Tí ò bá ṣe ń tẹ́ ẹ fẹ́. Ẹ lè fi oúnjẹ yẹn, ẹ lè fi dá lágara láti fi bá wí.
You can use that food to punish him.
Ó ń torí náà ò ní ẹ má ṣe ṣe àníyàn nítorí ohun tẹ́ ó jẹ.
Say, take note for your life what you will eat.
Ọmọ wo ọmọ kékeré wo ní ó jí lóòrọ̀ yìí?
A small child, what small child will rise up this morning?
Ó jí tí ó wàá fọwọ́ lẹ́rán.
He wake up in the morning and begin to think.
Mo fẹ́ kí n tí mò ń sọ kó yé.
I want you to understand what I'm saying.
Bọ́yọ̀ ọmọ ọdún 2.
Maybe a 2-year-old child or 3-year-old child or 4-year-old child or 5-year-old child
Bọ́yọ̀ ọmọ ọdún 3. Bọ́yọ̀ ọmọ ọdún 4. Bọ́yọ̀ ọmọ ọdún 5. Bí ọmọ bẹ́ẹ̀ tí ó wàá fọwọ́ lẹ́rán.
that will not be thinking, doing like this.
Tí ó ṣe báyìí. Ẹ̀yin daddy.
Daddy, what we ask him?
Kí lẹ́ bí? Ó dìde tó sì jókòó ló wà fọwọ́ lẹ́rán.
He sat and was thinking, what will you say?
Kí lẹ́ wí? Ẹnì ṣé kí ló dé?
He said, what's the problem?
Kó wá sọ fún yín wípé.
And he now says,
Daddy mi.
My daddy, my mommy,
Mummy mi. Ìtí ń jẹ láàárọ̀ yìí ni mò ń rò.
I'm thinking about my breakfast.
Ẹ ṣe à.
You said you are surprised.
Ìtí màá jẹ láàárọ̀ yìí mò ń rò.
I'm thinking about what I will eat this morning.
Ẹ mọ̀.
You know,
Èèyàn bá jí òbí bàbá àtìyá tó láròjinlẹ̀.
If you are a father that has deep thoughts,
Yóò dùn èèyàn wọnú eegun ni.
it will pain you down to your marrow.
Pé kí ni ń ṣe wọ ọmọdé?
Say, what is wrong with you, this child?
Ṣé òronú ńlá náà ló fi jẹ ni?
Do you think about food before this yesterday?
Ṣé ìrònú yẹn ló fi ń jẹ ni?
Does that thought give you food?
Ṣé ìwọ ló ń bọ́ ara ẹ?
Are you the one feeding yourself?
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Èyí ó sọ pé ṣé ìwọ ló ń bọ́ ara ẹ?
You will ask him, are you the one feeding yourself?
Yóò dùn èèyàn gan.
The parent will be pained and you will rebuke such child.
Èèyàn á sì bá wí. Ẹ wá jẹ́ n sọ fún yín.
Let me now tell you, such a child,
Irú ọmọ bẹ́ẹ̀ ojúṣe ẹrù òbí rẹ̀ ló ti dì lérí yẹn.
he is worried about his parents' duties.
Irú ọmọ bẹ́ẹ̀ kò lè mọ̀wé.
Such a child cannot be brilliant at school.
Irú ọmọ bẹ́ẹ̀
Such a child
àwọn ìṣòro tí àwọn òbí rẹ̀ ní yóò ń bẹ̀rẹ̀ sí ní.
will be experiencing his parents' problems too.
Nígbà ó bá ti ń kú àkọlé kan tí ò yẹ.
When he's taking thought about what is not necessary, what is not his duty or responsibility, he's doing that.
Nǹkan tí èso ojúṣe òun ló ń ṣe yẹn. Ẹ gbọ́ dáadáa.
Listen carefully.
Orí 32 àbí ẹsẹ̀ 32 ìwé Mátí orí kẹfà.
Matthew chapter Matthew chapter 6 verse 32.
Ó ní nítorí gbogbo nǹkan yìí lẹ àwọn gèfèrí ń wá kiri.
For all of these things do the Gentiles seek after.
Àwọn gèfèrí ni àwọn tí ò mọ Olúwa, tí ò mọ̀ Olúwa.
Gentiles are those who don't know the Lord and don't remember God.
Àwọn tí ó gbà kí Olúwa jọba nínú wọn.
They don't allow God to reign in their lives.
Ó ní nítorí bàbá yín tí bẹ lọ́run mọ̀ pé ẹ̀yin kò lè ṣe aláìní gbogbo nǹkan wọ̀nyí.
For your heavenly Father knows that you have need of all of these things.
Ṣùgbọ́n o, ẹ tètè máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
But seek ye first the kingdom of God and his righteousness.
Ó ní gbogbo nǹkan wọ̀nyí la ó fi kún fún yín.
See, all these things will be added unto you.
Nítorí náà ẹ má ṣe ṣe àníyàn nítorí ọ̀la.
Therefore, take no thought for the morrow.
Ọ̀la ni yóò ṣe àníyàn òun ara rẹ̀.
For the morrow shall take thought for itself.
Búburú tí òòjọ́.
Something for the day,
Búburú ọjọ́ kẹ́ ó ti tó fún un.
something for this, the evil thereof.
Mo ń bá wa sọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
I am talking to us about the kingdom of God and his righteousness.
Àwa ń wo ìkìlọ̀ Jésù.
We are looking at the warning of Christ, the call and warning of Christ to be seeking the kingdom of God and his righteousness.
Ìpè àti ìkìlọ̀ Jésù láti máa wá ìjọba rẹ̀ àti òdodo rẹ̀. Nígbà tí a ń sọ nípa ìjọba Ọlọ́run, títí nínú ìpàgọ́ yìí a ó máa tẹnu mọ́.
When we talk about God's righteousness, I mean God's kingdom, we'll be saying this in this convention
Torí ohun tí Ọlọ́run fẹ́ kó yé wa kó ṣẹlẹ̀ nínú ayé wa ni.
because God wants to understand this and happen in our lives.
Ìjọba Ọlọ́run ó jẹ́ ìdarí Ọlọ́run Tó fẹ́ kó ṣẹlẹ̀ nínú èèyàn.
The kingdom of God, it means the control of God That He wants to happen in a man.
Tó fẹ́ kó wà nínú èèyàn.
That He wants it to be in man.
Tó fẹ́ kó kalẹ̀ sínú èèyàn.
He wants it to establish a man.
Ìṣàkóso Ọlọ́run.
The dominion of God.
Ìdarí Ọlọ́run.
The direction of God.
Ìtọ́ni Ọlọ́run.
The direction of God.
Èyí tó dá lórí ìfẹ́ ihun tó fẹ́.
That based on what He wants, His will, what is pleasing to Him, what is pleasing to Him, what He wants us to be doing.
Ohun tó wù ú. Ohun tó dùn mọ́. Ohun tó fẹ́ ká máa ṣe. Tí Ọlọ́run bá ti ń darí láti Ẹ̀gbọ́n, ìyìn rere ò sí wípé kó o máa wá wòlíì
When God is directing His us, listen. Gospel is not for you to be seeking out or looking for prophets.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Ìyìn rere ò wípé kí o máa wá pásítọ̀ kiri.
The gospel is not based on looking for pastors or looking for an evangelist.
Ajínrere kiri. Ẹ dákun, mo fẹ́ jáde o.
I want to go out.
Ṣé kí n jáde?
Should I go out?
Pásítọ̀, mo ní ẹ bá ń bi Olúwa, ṣé ń jáde?
Pastor, Help me ask God, should I go out?
Ẹ dákun, ṣé àǹkárá ni kí n wọ̀ ni?
Should I wear Ankara cloth
Àbí léèsì?
or lace material?
Ṣé aṣọ òyìnbó ni wọ̀ ní àbí ti Yorùbá?
Should I wear English dress or Yoruba dress?
Ẹ dákun, ẹ bá ń bi Olúwa léèrè.
Help me to ask the Lord.
Ìyìn rere ò sí nínú yẹn.
The gospel is not for those things.
Mo fẹ́ lọ sẹ́kọ̀ọ́.
I want to go to Lagos.
Ẹ dákun, ẹ bá ń fẹ̀mí sọ́nà.
Help me to search in the spirit.
Ṣé kí n lọ àbí mọ́ lọ?
Should I go or no?
No.
Rárá.
Ó fẹ́ láti máa gbé inú ẹ.
He wants to be living inside of you.
Ẹ̀mí àwọn wòlíì.
The spirit of the prophets
Ó ń fẹ́ láti wí pé kó wà nínú rẹ.
want to be dwelling inside of you.
Wíwà nínú rẹ.
Living inside of you.
Hallelujah.
Hallelujah.
Kó máa tinú rẹ darí.
Directing you from your inside.
Kó máa tinú rẹ ṣàkóso.
Directing you and controlling from your inside.
Kó máa tinú rẹ tó ẹ.
Directing you from your inside.
Òun ni wọ́n pè ní ìjọba ìjọba Ọlọ́run.
That is the kingdom of God. That is God's kingdom.
Pé jẹ́ kí ó máa jọba nínú ẹ.
Let him reign in you.
Pé táwọn ń di ọ̀rọ̀ mi.
Who is responsible for my problem?
Kò sí ní tó kàn ẹ́.
That is not your problem.
Jẹ́ kó máa jọba nínú ayé rẹ.
Let him reign in your life.
Kó máa darí ẹ.
Let him direct you.
Ohun tó ṣe.
What he will do.
Ohun tó fẹ́ kó o ṣe.
What he wants you to do.
Jẹ́ kí Ọlọ́run máa darí.
Let God direct you.
Jẹ́ kí Ọlọ́run gba ìṣàkóso ayé ẹ.
Let God take control of your life.
Ẹ gbọ́ dáadáa.
Listen carefully.
Ẹnìkan ń bẹ tó ń gbọ́ mi tó ń wí pé kí ló wá ń darí mi tẹ́lẹ̀?
Somebody is saying this. What is directing me before?
Ọlọ́run náà ní ń jọba.
It's God. God is the one reigning.
Ó kì í sọ Ọlọ́run ló ń jọba nínú ayé rẹ tẹ́lẹ̀ àfi bó o bá ṣẹ̀ṣẹ̀ gbà á.
It is not God reigning in your life before. Except you receive Him just now.
Kí tó wu ara rẹ, tó wu ìfẹ́ ọkàn rẹ ló ń ṣe.
What pleases you is what you are doing.
Ohun tó wù ọ́, ohun ìfẹ́ ara rẹ ló ń darí ẹ.
It is your will that is directing you.
Kì í ṣe Ọlọ́run.
It is not God.
Ó rí pé kì í ṣe gbogbo ohun tó ń ṣe ló wá láti inú ìdarí Ọlọ́run.
You will see, it's not everything you are doing that is coming from God's direction, but what pleases you, what you desire, what you like, what your body is requesting for is what you are doing.
Bí o ṣe pé n tó wù ọ́, bó o ti ṣe fẹ́, bó o ti ṣe gbà, ohun tí ara rẹ ń fẹ́, òun ló ń ṣe. Òun ló ń ṣe.
It's what you are doing.
Torí náà ìṣàkóso ayé rẹ kò sí lọ́dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀.
Therefore, the kingdom of your life is not with God before.
Tó o bá fẹ́ kó wà lọ́dọ̀ rẹ̀, ó yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
If you want him to have it now, he will now start it.
Yẹni wípé o kì í ṣe ń tó wù ọ́ tàbí ń tó fẹ́.
That is, you will not be doing what you want or what you like, but what God wants you to do is what to be directing a man.
Bí o ṣe pé ń tí Ọlọ́run fẹ́, òun ni ó máa darí ènìyàn. Ní àpè ní ìjọba Ọlọ́run.
That is the kingdom of God.
Nígbà tí a bá wá ń sọ pé òdodo rẹ̀, òdodo rẹ̀ túmọ̀ sí ìlànà rẹ̀, ìgbékalẹ̀ rẹ̀, ẹ̀kọ́ rẹ̀, òtítọ́ rẹ̀, èyí tí a ti kọ sílẹ̀, tó wà ní àkọsílẹ̀.
What we say is righteousness. His righteousness means his precepts, his precepts, his doctrine, his right, his truth that has been written down, that has been written down.
Ẹ̀gbọ́n, ó ní ẹ tètè máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, àti ìjọba rẹ̀ àti òdodo rẹ̀, ìyẹn ìdarí rẹ̀, ìtọ́ni rẹ̀ nínú ẹ̀, ìṣàkóso rẹ̀ nínú rẹ̀, àti pẹ̀lú títẹ̀lé ìlànà rẹ̀.
He says, seek first the kingdom of God and his righteousness and his kingdom and his righteousness. That is his direction, his control in you, his kingdom and dominion in you, and following his precepts.
Kó o mọ ìlànà Ọlọ́run, kó o mọ àwọn ìgbékalẹ̀ Ọlọ́run, ìlànà Ọlọ́run, ìgbékalẹ̀ Ọlọ́run, Ẹ̀mí Ọlọ́run ò ní takò, kò lè lòdì sí.
That you know God's precepts, that you know God's established doctrine, his precept for you, his teachings. The Spirit of God This will not go against them.
Nítorí wípé Ọlọ́run ló ṣe náà ló fi sọ wípé gbọ́, ó ní ẹ máa lépa, ẹ máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
Because God is the one that is the one that says, listen. He said, run after, seek the kingdom of God and his righteousness.
Ẹ máa wá.
Seek it.
Jésù máa mọ̀ pé wá pé kí a jáwọ́ nínú lílépo ohun ayé.
Christ called us intentionally that we stop running after the things of this life.
Ohun ẹlòmíràn ò bá sanra.
Some people would have been fat.
Kì í ṣe pé Ọlọ́run dá ní gbígbẹ bẹ́ẹ̀.
You are not made thing like that by God.
Ẹlòmíràn ò bá dára.
Some would have been fine.
Ọlọ́run ò dẹ́nikẹ́ni kó má lẹ́wà.
God will not make anyone without beauty.
Ṣùgbọ́n kí ló pa dídára àti ẹwà mọ́ lára?
But what caused their ugliness and their leanness is much thoughts.
Àkọlé kan ni. Ẹ wo àwọn mọ́tò tí àwọn mọ́tò ìrìnsẹ̀ bíi Car tá à ń lò yẹn.
Look at those automobiles that we are using.
Téèyàn bá fẹ́ bàjẹ́,
If you want to destroy them,
kó wá lọ máa fi kó àwọn granite.
Use them to transport granite.
Kó lọ máa fi kó granite.
Use them to transport granite
Ẹrù tí àwọn double tipper ń lù yẹn.
that are meant to be carried by tippers.
Kó wá máa lo car láti kó.
Now be using car to carry them.
Kí ni ó ṣẹlẹ̀ sírú mọ́tò yẹn?
What will happen to those cars?
Yóò bàjẹ́.
They will be destroyed.
Yóò bàjẹ́ pátápátá.
They will be destroyed completely.
Ẹni yóò lè gbádùn rẹ̀.
You cannot enjoy the car.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni ẹni tó bá ti ń lákòólé Ó ti ń fi mọ́tò ayé rẹ̀ kó granite
So he that is having too much thought is using the car of his life to transport granite.
Ìyí tí èso ojúṣe rẹ̀ ló ti ń ṣe yẹn.
He is doing what is not his responsibility.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Torí náà ni Jésù wí pé kí a má ṣe ṣàníyàn.
So Christ said, we should not be thought too much thought again.
Owó wo ni mo nà á?
What money will I spend?
Ìtọ́lọ̀ ń fi òṣè ni ó ṣe.
Just do what God wants you to do.
Níbi tó bá ti ń ṣe owó tẹ̀lé.
While you are doing this, money will follow.
Nǹkan tọ́lọ̀ ń fẹ́ kó o ṣe ṣe.
Do what God wants you to do.
Má ṣe ṣàníyàn nípa oúnjẹ wo ní jẹ.
Don't take too much about what food am I going to eat.
Tó o bá ti lè jẹ ntọ́lọ̀ ń fẹ́ kó o jẹ.
When you are what God wants you to be, what you will eat will follow it.
Ohun tó jẹ náà wà ní. Má ṣe ṣàníyàn nípa ilé tó Ìgbà wo lèmi náà kọ́lé?
Don't take thought about the house I'm going to live. How will I have my own house? Cement is not expensive.
Ìtọ́lọ̀ ń fi òṣè jẹ́ Ìwọ rí pé ayé rẹ wà nínú ìdarí Ọlọ́run.
Do what God wants you to do. Ensure that your life is in the kingdom of God.
Jẹ́ kí ayé rẹ ó wà lábẹ́ ìṣàkóso Ọlọ́run.
Your life be under God's dominion.
Jẹ́ kí ayé rẹ rí wípé bí ìlànà rẹ̀ ló wà.
Ensure your life is in His precepts.
Ó ní tètè máa lépa ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀.
Seek first the kingdom of God and His righteousness.
Ìdí rẹ̀ tó fi gbé ìjọba Ọlọ́run.
The reason why you see God's kingdom, that is His direction, His control, and His righteousness.
Ìyẹn ni ìdarí rẹ̀, ìṣàkóso ẹ̀. Tó tún yá ní òdodo rẹ̀. Ọ̀nà méjèèjì yẹn lọ́lọ́run máa ń gbà láti darí ọmọ ẹ̀.
Those two ways are what God used to direct a man.
Pé Ọlọ́run máa ń darí rẹ̀ nípa ìtọ́ni ẹ̀.
God will direct a man through His direction, through His direction Himself.
Ìdarí rẹ̀ fún rẹ̀. Ó sì tún máa ń darí èèyàn.
And He can direct a man, those that receive Him, by the truth of the word He has written.
Àwọn tó bá gbà á nípa àwọn òtítọ́ ọ̀rọ̀ tó ti kọ. Torí wípé nígbà mìíràn Ọlọ́run kò ní í fọ̀.
Because sometimes God will not speak, but He will point to a voice He has spoken.
Ṣùgbọ́n yóò tọ́ka sí ohun tó ti fọ̀. Yóò fi ọ́ lé ohun tó ti sọ lọ́wọ́.
He will hand you to what He has spoken already.
Yóò fi ọ́ lé àwọn ìlànà tó ti ṣe sílẹ̀ lọ́wọ́.
He will hand over to His precepts unto you.
Òun ló fi sọ wípé ó ní láé
So He said, say, forever
ní ọ̀rọ̀ rẹ kalẹ̀ ní ọ̀run.
your word is settled in heaven.
Láé ó ní ìlànà rẹ ti kalẹ̀ ní ọ̀run.
Forever your precepts are settled in heaven.
Láé ó ní àwọn ààtò rẹ ti kalẹ̀ ní ọ̀run.
Say forever your order are settled in heaven.
Òun ló ń sọ fún wa.
He said that to us.
Daddy àti mummy.
Daddy and mommy, listen.
Ẹ dúró. Ó ní má ṣe ṣe àníyàn nípa aṣọ tó wọ̀.
Say, don't take thought for the clothes you're going to wear.
Ara rẹ ju aṣọ lọ.
Your body is more than raiment.
Pé Ọlọ́run mọ̀, Ọlọ́run tó fún wa. Ẹ dúró, ta ló dá ara rẹ̀ gan?
Who made this body in the first place?
Ta ni nínú wa tó ṣe pé òun ló di àgọ́ ara rẹ̀ fún rẹ̀?
Who made his own body by himself amidst us here?
Ọlọ́run ló ṣe é.
It is God that made it.
Ọlọ́run ló fún wa ní àgọ́ ara.
It's God that gave us this body.
Kò sì wí pé kí a máa rìn òhò.
And He doesn't want us to be walking naked.
Yóò fún wa ní aṣọ.
He will give us cloth.
Aṣọ tó sì dára.
And that's good cloth.
Aṣọ tó dára.
Good cloth.
Ẹ dúró.
Wait.
Mo gbàdúrà ó ní jẹjẹkújẹ mọ́.
I pray. You will not eat bad food again.
Ó ní wọ̀wọ̀kuwọ̀.
You won't eat bad cloth again.
Sórí torí pé ìwọ lọ ń wá ń tọ́ jẹ
See, you are the one seeking for what you're going to eat, so you are eating what is not good.
Tó o bá jẹ́ kí Ọlọ́run ó wá ń tó jẹ fún ọ, oúnjẹ gidi ni ó fún ọ.
If you allow God to search for what you're going to eat, He will give you good food.
Praise the Lord.
Ẹ̀yin Olúwa.
Torí wípé ìwọ lọ ń wá ń tọ́
Because you are the one looking for what to eat.
Òun ló fi ń wọ̀wọ̀ kú wọ̀.
So you are, I mean, to wear, you are wearing bad clothes.
Tó o bá jẹ́ kí Ọlọ́run kó wá aṣọ
If you allow God to seek cloth for you, to take care of you, listen.
Kó tọ́jú ẹ. Ẹ gbọ́. Ọmọ tí mo fi ṣàpẹẹrẹ fún yín.
The child I used as for you, that woke up in the morning and he was thinking.
Tó jí láàárọ̀ tó fọwọ́ lẹ́rán. Tó wá sọ pé òun ronú tó wọ́n jẹ.
You now say, "I'm thinking of what to eat."
Ẹyọ ẹ wá filẹ̀ pé ìwọ ọmọ yìí.
You now allow him. Say, you this child, you're going to think well this morning.
Ó ronú dáadáa lónìí. Ọmọ ọdún 5.
A 5-year-old child thinking of what to eat.
Ó ń ronú tó wọ́n jẹ. Kẹ́yìn bàbá àtìyọ̀ wá wípé ìrònú ni ó ń rò dáadáa.
Father and mother now said, "You're going to think well today."
Wọ́n wá ti ilẹ̀kùn kitchen.
And they closed the kitchen door and locked everywhere.
Kí mo ti gbogbo ẹ̀. Kí mo jáde.
And they went out.
Ebi ọ̀pá
He will suffer hunger.
yóò sunkún.
He will cry.
Ẹ sọ fún mi, ọmọ ọdún 5, kí ló fẹ́ fi kí ló fẹ́ bọ́ rẹ̀?
A 5-year-old child, what will he use to feed himself?
Wàhálà ló ń wá fún rẹ̀.
He's only looking for trouble for himself.
Kí ló yẹ kó ṣe?
What should he do?
Kí ló yẹ kó máa lépa?
What should he do or run after?
Bí ó ti mọ̀wé, bí ó ti kàwé, bí yóò ti mọ̀ wù bàbá àtìyá Tó bá ti ń lépa yẹn, kí n bàbá àtìyá rẹ̀ ó ṣe.
How to be brilliant, how to be studious, how to please his parents. If you can seek those things, father and mother will do what?
Ojúṣe tiwọn ni láti raṣọ sí lọ́rùn.
Their duty is to give him clothes.
Ojúṣe tiwọn ni láti fún lóúnjẹ.
Their duty is to give him food.
Ẹ gbọ́ dáadáa.
Listen carefully.
Ìpè àti ìkìlọ̀ Kristi láti máa wá ìjọba Ọlọ́run àti òdodo Ọmọ tó ṣe wípé ó ní ọmọ tó dára jù níléèwé.
The call and warning of Christ to seek God's kingdom and his righteousness. A child that The best child at school, your child is the best child at school.
Ọmọ yín pé òun ló dára jù níléèwé. Tó ṣe pé ó mọ ìwé jù.
That is very brilliant at school.
Ìrìn rẹ̀ gan gbogbo kí lẹ ṣe fún?
What will you do for him?
Ẹ sọ̀rọ̀ ní.
You're not talking.
Ẹ ṣe ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Clap for Jesus.
Even ohun tí kò lérò
What he did not expect that you know is good for him, you buy it for him.
tẹ́yìn mọ̀ wípé ó dára Ẹ rà fún ni. Inú ọkàn yín ni ó wà pé ọmọ tó ń wú yín lórí.
It will be your mind that this child, because he's making you to be proud.
Ẹ gbọ́ dáadáa.
Listen carefully.
Ṣùgbọ́n nígbà tó bá ti à ń ronú pé kí ló wọ́n jẹ, kí
But when he's thinking about what to eat and what to drink,
kò ní lè ṣe ń tẹ́ ẹ fẹ́.
he won't be able to do what you want him to do.
Yóò wá máa fìyà jẹ rẹ̀.
He will now be suffering himself.
Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Listen this morning.
Jésù ń kìlọ̀ fún wa.
Christ is warning us and is calling us that we should stop running after the things of this life.
Ó sì ń pè wá. Ká jáwọ́ kúrò nínú ìlépa ohun ayé. Ẹ gbọ́.
Listen.
Ohun ayé yìí
The things of this life, they are vain.
ohun asán ni. Ṣùgbọ́n síbẹ̀ a nílò rẹ̀.
But still, we need them.
Ṣùgbọ́n kò fẹ́ ká kó lẹ́kàn.
But we should not be thinking about them.
Kò fẹ́ kó jẹ́ pé ni yóò jẹ́ ìlépa wa.
That should not be our pursuit.
Ṣé ń gbọ́ mi báyìí?
Can you hear me well?
Ó ní àwọn ọmọ ayé ń lépa tí
The people of this world are running after them, so they are killing themselves.
Ó ní wọ́n ń lépa tí wọ́n fi ń para Ní ń lépa tí wọ́n fi ń ṣe tí ò dáa.
They are running after these things and they are killing themselves. They are running after those things and they are doing evil things.
Pé ẹ má kó yẹn sọ́kàn.
So don't take thought on that.
Ọlọ́run mọ̀ pa nílò.
God knows that you know you need them.
Ó nílò rẹ̀.
You need them.
Báwa bí a ti mọ̀ pé ọmọ wa nílò oúnjẹ.
As our children need food, they need clothes to wear.
Ó nílò ohun tí ó aṣọ tí ó wọ̀. Ọlọ́run ń pè wá.
God is calling us.
Ẹ gbọ́ lílépa mo tó fẹ́ kẹ́ ẹ kíyèsí lílépa.
I want you to observe pursuit.
Ó ní ẹ máa wá.
Say, seek after them.
Ẹ máa lépa.
Run after them.
Èdè mímọ́ sọ pé ẹ máa lépa.
He said, I said, pursue them.
Ó túmọ̀ sí pé ẹ máa wá.
It means look for them.
Ní tí ẹ bá sọ pé kéèyàn ò lépa.
When you ask to seek after something, it means you will make effort.
Ìyẹn ni wípé a sàpà Nǹkan yẹn ò rọrùn láti A ṣe àwárí ẹ̀.
That thing is not easy to find. You will find them out.
A ṣe àwárí ẹ̀.
You will find them out.
Nítorí tí a sọ fún wa pé ká máa wá.
So we are asked to search for these things that should be running after, that we should not let them to slip away.
Ká máa lépa. Ká má jẹ́ kó bọ́ rárá. Òun náà ni ìjọba rẹ̀ nínú wa.
Is His kingdom in our lives and His righteousness.
Àti òdodo rẹ̀. Ìjọba rẹ̀ nínú wa.
His kingdom in our lives and His righteousness.
Àti òdodo rẹ̀. Ìgbé ayé wa ń tó gbọdọ̀ dúró lé lórí.
Our life should be based on this.
Hallelujah.
Hallelujah.
Pé gbogbo ipá tá a máa ṣà.
That every effort we're going to make, every run we're going to run,
Gbogbo eré tá a máa ṣà. Gbogbo ìpòǹgbẹ tá a máa ní.
every of our thirst and desire should be that God should reign in us.
Òun náà ni pé kí Ọlọ́run ó máa jọba nínú wa. Òun náà ni pé kí a máa gbé nínú ìlànà.
That we should be living in His precepts.
Hallelujah.
Hallelujah.
Ó ń ké ṣoṣo tọ́lọ́run béèrè lọ́wọ́ Mo tún sọ fún yín.
That is one that God is asking from us. I say it again unto you.
Ta ni nínú wa tó ṣe pé ìrí ọmọ rẹ̀ ìrí bó ti rí ọmọ rẹ̀.
Which of us here that the way you are thinking at child,
Ọmọ yẹn ti ṣe ó ti sára ẹ̀ tó ṣe pé tó bá rìn báyìí.
just when he's walking,
Ó ti mọ bí bàbá àtìyá òun ṣe fẹ́ kó wọn mọ̀.
he knew how his father wants him to walk.
Ó ti mọ irú aṣọ tí bàbá àtìyá òun fẹ́ kó wọn mọ̀ wọ̀.
He knew the kind of clothes his father wants him to wear.
Ó ti mọ bí bàbá àtìyá òun ṣe fẹ́ kó wọn mọ̀ ṣe.
He know what his father wants him to do.
Ó ti mọ bí bàbá àtìyá òun ti fẹ́ kó wọn mọ̀ sọ̀rọ̀.
He know what his parents want him to be talking.
Ó tún mọ ìwé.
And he's very brilliant.
Gbogbo nǹkan yìí ló wá ń ṣe.
And he's doing all these things.
Ta ni nínú wa tí ọmọ bí ó máa ṣe bẹ́ẹ̀ tó ṣe pé kò ní pèsè nǹkan?
Which of you that you not pray for such a child?
Mo sọ fún wa pé even bókun tá a jẹ á
I tell you that. Even when it remains what you're going to eat, you will give to such child.
Bókun nǹkan tí a ó sínú ara wa, á pè ìwọ wa jẹ.
Even when it remains what you're going to eat for yourself, you will say, "Come and eat it."
Torí pé ó ń dùn wá nínú.
Because he's making us to be proud.
Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ń retí láti ọ̀dọ̀ wa pé ẹ máa lépa ìjọba rẹ̀ àti òdodo rẹ̀, ẹ̀kọ́ rẹ̀, Ìlànà ń bẹ nínú ìjọba rẹ̀.
So God is expecting us to, from us, that should seek after the kingdom of God and His righteousness, His teachings. There is precept in the kingdom.
Ẹ̀kọ́ ń bẹ nínú ìjọba rẹ̀.
There are teachings in the kingdom.
Àgbékalẹ̀ ń bẹ nínú ìjọba rẹ̀.
There are order in the kingdom.
Má ṣe lòdì sí ìlànà
Don't go contrary to them. The teachings, the precepts.
ìgbékalẹ̀ rẹ̀.
You don't go against them.
Kí Ọlọ́run máa.
Máa jọba.
So God to reign And learn of his doctrines, Walk in his doctrines.
Sì kọ́ nípa ẹ̀kọ́ rẹ̀. Máa rìn nínú rẹ̀. Torí pé kì í ṣe ìgbà ọ̀pọ̀ ìgbà ni Ọlọ́run á fi ìyàn lé ìlànà rẹ̀ lọ́wọ́.
Because many times God will hand over man unto his order.
Pé ìlànà ẹ̀mí ni.
They are spiritual order.
Ohun tó ti ṣe ni á fi ìyàn lé lọ́wọ́.
He will hand over to spiritual order that you should know them.
Pé ó yẹ kó o mọ̀ ọ́. Ó yẹ kí o mọ̀ ọ́.
You should know them and you should understand them.
Ó sì yẹ kó yé ọ. Ó ní Jésù fi sọ wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ mọ̀ ní ti ẹ̀kọ́ rẹ̀.
So Christ said, anyone that want to do the will of God should know of his doctrine.
Ìyẹn ni pé ó gbọ́dọ̀ mọ̀ ní ti òdodo rẹ̀.
That is, he must learn of his righteousness.
Mo bọ́ sí abala kejì.
Come to the second subheading.
Èyí ni ipò ọ̀nà tí a lè gbà wá ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀.
The categories of ways to seek the kingdom of God and his righteousness.
Ipò ọ̀nà wo ni a lè gbà wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀?
The categories of ways to seek the kingdom of God and his righteousness.
Hallelujah.
Hallelujah.
Ìwé Ẹ́sírà.
The book of Ezra, book of Ezra, chapter 7, verse 10.
Ẹ́sírà. Orí 7 ẹsẹ̀ 10. Ó ní nítorí Ẹ́sírà ti múra tán ní ọkàn.
He says, For this Ezra prepare his heart.
Mọ́mí, ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mi ò gbóhùn yé.
I cannot hear you.
Ẹ ké lókè ń bẹ̀ yẹn.
Say it louder there.
Ẹ wo ibi.
Look at this place.
Ó ní nítorí Ẹ́sírà ti múra tán.
For this Ezra had prepared his heart.
Níbo?
Where?
Nínú ọkàn rẹ̀.
In his heart.
Nínú ọkàn rẹ̀.
In his heart.
Láti máa wá òfin Olúwa.
To seek the law of the Lord and to do it and to teach it.
Àti láti máa ṣe. Àti láti máa fi kọ́ni. Ó jẹ́ nǹkan mẹ́ta.
Three things.
Ó ti múra lọ́kàn.
He had prepared his heart.
Ìyẹn ni pé ó ti ń kó ń pòǹgbẹ.
That is his thirsty.
Ohun tó ń wá nìyẹn.
What he's looking for is that the will of God, the direction of God.
Ìfẹ́ Ọlọ́run. Ìdarí Ọlọ́run. Pé kí ló jẹ́ fẹ́ rẹ̀?
That what is his will?
Kí ló jẹ́ darí ẹ̀?
What is his direction?
Kí ló jẹ́ lànà ẹ̀?
What is his teaching?
Ohun tó ń pòǹgbẹ fún.
He's desiring for those things.
Èkejì, ó fẹ́ ṣe é.
He wants to do it and he wants to teach it.
Ó sì fẹ́ fi kọ́ ni. Hallelujah.
Hallelujah.
Torí náà, ohun àkọ́kọ́ láti wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
Therefore, the first thing to seek God's kingdom is this.
Inú ọkàn èèyàn ló ti ń bẹ̀rẹ̀.
It begins in the man's heart.
Ó jẹ́ kí ǹjẹ́ o fẹ́ o fẹ́ láti ǹjẹ́ o fẹ́ O ìfẹ́ inú rẹ̀.
Do you want it? Is it your will?
Ó jẹ́ kó dúró lé.
You will based on it.
Ó jẹ́ kó wù ọ́ láti inú ọkàn wá.
You will desire it from your heart.
Ó jẹ́ kí ọkàn rẹ pò
You will let your heart desire them.
Olúwa, ìwọ ló ní mí.
That Lord, I belong to you.
Ìwọ mo fẹ́ kó o máa ṣàkóso ayé.
I want you to direct my life.
O ò lè ṣàkóso ayé ara rẹ kó dára o.
You cannot direct yourself and have it fine.
Jẹ́ kí Ọlọ́run máa ṣe é.
Let God do it for you.
Ṣùgbọ́n wá fẹ́.
But desire it.
Mú yàn ń pa ṣe kó gbé yàn.
You cannot be compelled to do that. You benefit from it.
Fẹ́ láti inú wa.
Like from your heart.
Ó ní Ẹ́sírà ti pinnu láti inú Ọlọ́run fẹ́ ìpinnu bẹ́ẹ̀.
He said Ezra had prepared his heart. God wants such desire.
Bí Ọlọ́run bá ti rí ìpinnu ìpòǹgbẹ yẹn, ìfẹ́ yẹn nínú ọkàn wa.
God wants such that when he sees it, when he sees that desire, that love in our heart,
Ọlọ́run torí pé inú wa dùn sí Ẹ̀gbọ́n, Ọlọ́run ò fẹ́ kéèyàn ó sìn pẹ̀lú fífa
and God says that we are happy about it. God does not want us to serve Him with a force.
Ó sọ nínú ìwé Deuteronomy fún àwọn ọmọ Ísírẹ́lì.
He was saying to people of Israel, people of Deuteronomy, he said,
Ó ní òun ò fi wọ́n fún ìyà nítorí pé wọ́n ń sin òun
He will give them unto serving because they are serving Him with force, without joy.
pẹ̀lú fífajúro. Àbí wọ́n ń sin òun pẹ̀lú kíni?
They are serving Him with what?
Pẹ̀lú fífajúro.
With force.
Pé wọn ò fi ayọ̀ sin òun.
With not serving with joy.
Nínú ìwé Deuteronomy orí 28, ẹsẹ̀ 48,
Deuteronomy chapter 28, verse number 48,
ìkejìdínní ìkẹtàdínníàádọ́ta àti ìkejìdínláàádọ́ta.
verse 47 and 48.
Ó ní nítorí tí kò fi ayọ̀ sí Olúwa Ọlọ́run rẹ̀, kò finú dídùn sí Olúwa nítorí ọ̀pọ̀ ohun gbogbo.
Because thou serve not the Lord thy God, thy God, with joyfulness For the much of all things.
Ó ní nítorí náà ni yóò ṣe máa ṣe ọ̀tá ìwọ ò ní ṣe ọ̀tá ẹ̀ mọ́.
Say therefore, they will serve their You will not serve your enemies anymore.
Fi inú dídùn jẹ́ kínú rí ó dùn.
Be happy about it.
Jẹ́ kí ayọ̀ wà nínú ọkàn rẹ.
Let joy fill your heart.
Ìpòǹgbẹ láti inú wá.
Desire from your inner man.
Jẹ́ kó wù ọ́ láti wá ìfẹ́ Ọlọ́run.
Let it be pleasing to you to seek God's will.
Ipò ọ̀nà ni o.
I'm talking about ways.
Tí ò bá ti wù ọ́ tó ò fẹ́ o ò lè rí.
It does If you don't please, you cannot see it.
Tó o bá ti pòǹgbẹ fún o lè rí.
If you don't test for it, you cannot see it.
Ó ní ẹ wá.
He said, "Come."
Gbogbo ẹ̀yin tó gbẹ́ngbẹ́.
Those that are thirsty, come to the waters.
Ẹ wá síbi omi Jésù ké ní ọjọ́ àjọ ìrékọjá pé ó ní ẹ̀yin tí ò pẹ́ngbẹ́ngbẹ́ ẹ wá ẹ mu omi.
Christ said on the last day of the feast that the he that is thirsty, Come and drink.
Ẹni ìyẹn ni pé ẹni tó bá ń fẹ́.
That is he that desires it.
Ohun àkọ́kọ́ nìyẹn o.
That is the first thing.
Béèyàn ti wù kó jí òpè.
No matter how ignorant you are, when you desire it from your heart, if you please it from your heart, you want God to reign in your life from your heart, you want to do God's will from your heart, you want to follow God's will from your heart,
Tí ọkàn rẹ̀ bá ti ń fẹ́. Tó bá ti wùyàn láti ọkàn. Tí ìṣàkóso Ọlọ́run yẹn wúyàn. Ìfẹ́ Ọlọ́run láti ṣe wúyàn. Ìlànà Ọlọ́run láti ṣe tó wúyàn. Ọlọ́run yóò ṣe ètò rẹ̀ fún yàn.
God will prepare it for man.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Nígbà tí nǹkan yìí bá ti ṣẹlẹ̀ nínú ọkàn yẹn ni pé tí ìpinnu yẹn wà, ìfẹ́ yẹn wà, ẹ̀wù yẹn wà, ìpòǹgbẹ yẹn wà, ayọ̀ àti mọ ìfẹ́ Ọlọ́run wà.
When this happen in man's heart, that when you have that desire, that love, you have that will, you have that thirst in your heart, you have the joy to do God's will, to do God's will, when it's in your man's life,
Tó bá ti wà nínú ọkàn èèyàn, èèyàn bá wá ráyè, èèyàn ó wá fi àyè lẹ̀ láti máa gbọ́rọ̀ Ọlọ́run.
you will now allow yourself to be listening to God's word.
Ṣé ẹ rí?
You see, with what is in your heart,
Pẹ̀lú ohun tó ti wà nínú ọkàn yẹn yóò wà Ọlọ́run á wá máa fi ọ̀rọ̀ yẹn yé.
God will now be making him to understand the word.
Ìṣàkóso ayé rẹ̀, Ọlọ́run ó wà gbà.
God will now take control of his life.
Yóò fi máa fi ara balẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run bí èyí.
To listen to God's word to like this carefully.
A máa fi ara balẹ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run.
You listen to God and reading carefully.
Irú bí a ti jí, a ó gbé ìwé mímọ́ wa, a ó kà á, a ó ṣàṣàrò nú ẹ̀ nínú rẹ̀ pẹ̀lú pé ọkàn wa fẹ́.
As we wake up, we take the Bible, we will read, we think about it that, with the mind that we desire it, not by force.
Kìí ṣe tipátipá. Ẹbí èèyàn bá ṣe tipátipá, ojú èèyàn ó dì í mù ni.
If you do it by force, the eyes will be dim.
Kò ní lè rí ntọ́lọ̀.
You won't be able to see what God wants you to see.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé láti inú wá, láti inú ayọ̀ ọkàn, láti inú ìfẹ́ ọkàn, láti inú ìdùnnú ọkàn, ó lè yẹn ti gbé yóò yé èèyàn.
But when it comes from your heart, from a joy of heart, from the will of heart, from a joyful heart, you are carrying the Bible, you will understand it.
Ayé èèyàn gidigidi.
You will understand completely.
Ayé èèyàn kétékété.
You will understand clearly.
Ẹ gbọ́n, fífarabalẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run.
Listen. Listen to God's word carefully. Listen carefully and reading carefully.
Fífarabalẹ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah.
Hallelujah.
Ṣíṣe àṣàrò nínú ẹ̀ àti wíwá àyè fún àdúrà gbígbà.
Meditating in it and finding time to pray.
Nígbà tí o bá gbọ́rọ̀ Ọlọ́run tàbí o ka ọ̀rọ̀ Ọlọ́run, ronú lórí ẹ̀.
When you hear God's word like this, or you hear God's word like this, meditate in it.
Lẹ́yìn ìrònú yẹn, ronú lórí ọ̀rọ̀ yẹn.
After the meditation, think about the word.
Ro ṣàṣàrò ńbẹ̀.
Meditate in it.
Wá gbàdúrà lé.
Now pray about it.
Olúwa, fi agbára oore ọ̀fẹ́ rẹ fún lórí ọ̀rọ̀ yìí, Olúwa.
Lord, give me the power and the grace on this word, Lord.
Fi agbára oore ọ̀fẹ́ rẹ fún mi.
Give power and grace.
Tí a bá lè ṣe yìí, bí n tí gbogbo òtítọ́ òdodo tọ́lọ́run fẹ́ kéèyàn yóò mọ wá sínú ọkàn èèyàn.
If you can do this, all the truth and the righteousness God wanted to know, they will come to a man's heart.
Ọlọ́run ó máa sí ojú èèyàn, yóò máa tàn mọ́lẹ̀ sí kedere.
God will open one's eyes. He will be giving light to us.
Bí ipò ọ̀nà tí a máa ń gbà wá òdodo ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀.
These are the ways to seek God's kingdom and His righteousness.
Jẹ́ kínú rẹ dùn láti àárọ̀ yìí sí.
Be happy from this morning.
Jẹ́ kí ọkàn rẹ yọ̀ láti àárọ̀ yìí sí.
Let God be joyful from this morning.
Ó ní ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà sí
Say, your word is a lamp unto my feet
ipò ọ̀nà mi àti ìmọ́lẹ̀ sí ipò ọ̀nà mi.
and a light unto my path.
Yóò ní fìtílà sí ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipò ọ̀nà mi.
It's a light unto my feet and a light unto my path.
Ọ̀rọ̀ rẹ̀.
His word.
Ọ̀rọ̀ rẹ̀.
His word.
Ọ̀rọ̀ rẹ̀.
His word.
Ó ní bí àwọn èrò ọ̀nà náà tí wọ́n bá jẹ́ òpè, ṣùgbọ́n tí wọ́n bá ti ní ọkàn, ọkàn tó pinnu,
Say, even if the people on the way, even if they are ignorant, but they have the heart, the heart that is determined, that is ready, a heart that is ready and pleasing, a heart that is thirsty to know the will of God.
ọkàn tó fẹ́, láti mọ ìfẹ́ Ọlọ́run. Ó ní bí irú àwọn èèyàn yẹn tilẹ̀ jẹ́ òpè, wọn ò ní ṣìnà.
If such people are ignorant, they will not stumble.
Torí Ọlọ́run tí wọ́n pinnu láti yóò fi hàn fún wọn.
Because God that they believe to for will show it to them.
Fi àyè lẹ̀.
Give time.
Ní àyè láti máa gbọ́rọ̀ Ọlọ́run.
Have time to listen to God's word.
Ní àyè láti máa kà á.
Have time to read the Bible.
Ní àyè lẹ̀ láti máa ṣàṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run.
Give time to meditate on the word of God.
Ní àkókò fún àdúrà dágbà.
Have time for personal prayers.
Ọ̀tọ̀ làdúrà dàpọ̀.
Prayer cooperative is different.
Ní àkókò fún àdúrà dágbà Nínú àwọn nǹkan yìí, ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀.
Have time for personal prayers. In all of these things, God's kingdom and His righteousness will begin to manifest.
Mo èyí ló mú mi bọ́ sí abala ìkẹta.
Come to the third part,
Èyí ni ìkójọpọ̀ gbogbo kò ṣeé mọ̀nì.
the collection of necessities
Gbogbo kò ṣeé mọ̀nì fún ènìyàn tó wà nínú ìjọba Ọlọ́run àti òdodo ẹ̀.
for man in the kingdom of God and His righteousness.
Mo padà sínú ìwé Matthew yẹn.
Back to the book of Matthew, book of Matthew, the book of Matthew, chapter 6,
Ìwé Matthew. Ìwé Matthew orí kẹfà. Mo fẹ́ ka ẹsẹ̀
reading verse
31 sí 34.
31 to 34.
Ó ní nítorí náà, ẹ má ṣe àníyàn.
Therefore, take no thought.
Mo fẹ́ ẹ sọ fẹ́ni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ níbẹ̀.
Tell somebody beside you.
Ẹ sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́
Tell the person beside you.
Ah, Bóyá wọ́n ti sùn.
Maybe they are sleeping.
Ẹ bá mi sọ fún wọn.
Tell them,
Ẹ má ṣe àníyàn.
Take no thought.
Ẹ má ṣe àníyàn.
Take no thought, saying, "What shall we eat?
Wípé kí la ó jẹ? Tàbí kí la ó mu?
Or what shall we drink?
Tàbí aṣọ wo la ó wọ̀?
Or where shall we be clothed?"
Nítorí gbogbo nǹkan wọ̀nyí.
For all these things, the Gentiles seek after.
Ó ní àwọn kèfèrí ń wá. Ó ní ẹ̀ ń ṣe girigiri sí.
They are running after them.
Ó ní nítorí bàbá yín tí bẹ ní ọ̀run mọ̀ pé ẹ̀yin kò lè ṣaláì ní nǹkan wọ̀nyí.
Say, your heavenly Father knows that you have need of these things.
Tí olùṣọ́ àgùntàn bá bí ọmọ ìjọ mìíràn, ṣé kò sí tá ò rí yín?
If the pastor asks a member, "Why don't you see?
N tá jẹ là ń wá, pásítọ̀.
See, we are looking for what to eat, Pastor.
Bí nǹkan ó ti dáa náà ni.
All things will be fine."
Yóò mọ̀ pé nílò òjì orí nǹkan tó dára
Not knowing. That is why you cannot eat good food.
Ìwọ jọ́lọ́run ó wà fún ọ.
Let God seek them for you.
Ẹ gbọ́ dáadáa.
Listen carefully.
Kì í ṣe pé mọ̀ ṣiṣẹ́ là ń sọ ṣùgbọ́n ṣe iṣẹ́ yẹn lábẹ́ ìṣàkóso Ọlọ́run.
We're not saying you should not work, but do that work under the control of God.
Jẹ́ kọ́lọ́run àkókò tó yẹ wà níbi iṣẹ́ tọ́lọ́run yóò wà bẹ́ẹ̀ ni ó wà bẹ́ẹ̀.
The time you should be at the be there at that time.
Ibi tó fẹ́ kó o ṣe ni o ṣe.
Do what he wants you to do.
Àkókò tó fẹ́ kó o wà ní ibi tó bá fẹ́ kó o wà ní o wà.
The time that you should be, be where he wants you to be.
Ibi tó bá fẹ́ kó o ṣe ni o máa ṣe.
Do what he wants you to do.
O ní o jẹ́ kó máa darí ẹ̀ ń iṣẹ́ gbogbo.
Let him direct you in all things.
Ó bá ti wà tó bá ti wà lábẹ́ ìṣàkóso yẹn, kì í ṣèwọ lọ́wọ́ à ń tọ́ jẹ.
When you're under his control, you not be looking for food again.
Ní tó jẹ Ọlọ́run ibẹ̀ yóò máa wá sọ́dọ̀ ẹ̀.
What you will eat will come to you.
Ẹ gbọ́.
Listen,
Nínú ìwé Genesis, màá fẹ́ kẹ́ ẹ kíyèsí lẹ́yìn.
in the book of Genesis, I want you to observe this and underline it.
Kíyèsí falasi. Ìwé Genesis orí 1, ẹsẹ̀ 26 sí ẹsẹ̀ 29.
Genesis chapter 1, verse 26 to 29.
Ọ̀rọ̀ tó ga ni.
It's a great word.
Ní ẹsẹ̀ 26, Ọlọ́run pinnu láti dá ènìyàn.
Verse 26, God planned to make man and he made him and he told him his will.
Ó sì dá èèyàn. Ó sì sọ ìfẹ́ rẹ̀. Ó ní mo fẹ́ kó o máa ṣàkóso ayé.
I want to have dominion in the world.
Mo fẹ́ kó o máa darí ohun gbogbo.
Direct everything in the world.
Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run lẹ́yìn rẹ̀.
God after that, what we see is this.
Ohun tí a tó rí ni wípé Ọlọ́run súre fún èèyàn.
God blessed man.
Lẹ́yìn ire yẹn, ẹ mọ̀ ẹ kíyèsí.
After the blessing, observe it.
Lẹ́yìn ire yẹn lọ́lọ́run wá sọ pé ó ní kíyèsí.
After the blessing, God said, Say, observe this.
Àbẹ́yìn ò rí.
Say, don't can't you see?
Ẹ wo ẹsẹ̀ 29.
Verse 29.
Ó ní Ọlọ́run sì wí pé, kíyèsí, mo fi ewéko gbogbo tí ó wà lórí ilẹ̀ gbogbo tí ń so èso.
And God said, "Behold, I have given you every herb bearing seed, bearing seed upon the face of the earth to you."
Fún ta ni?
To who?
Sọ sọ pé yóò wà. Ó ní èmi ni oúnjẹ ló ń sọ yẹn.
Say, will they say they come? Say, it's talking about food, that is herbs and fruit seed.
Ìyẹn ni ewébẹ̀ àti èso. Ó ní àti igi gbogbo nínú èyí tí í ṣe igi eléso tí ń so.
Say, and all trees in which is this fruit yielding fruit.
Ẹ̀yin ni yóò máa so oúnjẹ fún.
To you shall be for food.
Ẹ kíyèsí ọ̀rọ̀ yẹn.
Look at that word.
Ẹ wo ẹsẹ̀ 29 yẹn Ó ní kíyèsí, mo fi ewébẹ̀ gbogbo àti nǹkan eléso gbogbo.
Look at that verse 29 again. Say, "Behold, I give you every herb bearing seed.
Ẹ̀yin ni ó máa so oúnjẹ fún.
They will be food for you."
Yẹn pé ó dàbí ẹni tó ń sọ fún Ádámù pé tí o bá lè máa ṣe ní tí mo fẹ́, ohun tí mo fẹ́ kó o máa ṣe nìyí.
He's talking to Adam that if you can do what I want you to do, what I want to do is this.
Kàn máa ṣàkóso gbogbo fún mi.
Just be having dominion.
Tó bá ti máa ṣe ní tí mo fẹ́, ó wà lábẹ́ ìre mi.
You can do that. You will be under my blessing.
Ó wà lábẹ́ ìre mi.
You will be under my blessing.
And gbogbo nǹkan tó jẹ pátápátá ni mo ti ṣètò sílẹ̀.
And everything you need, I have planned for them, for you.
Ohun tó sọ fún Ádámù yìí, ohun kan náà ló sì wà, kò yí padà.
What to do about this? The same thing is for us, not changing.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti wà lábẹ́ ìṣàkóso Ọlọ́run, tó ayé rẹ̀ ń bẹ ní abẹ́ ìṣàkóso Ọlọ́run, tó ń rìn nínú ìlànà òdodo rẹ̀, gbogbo ohun tí ó jẹ, gbogbo ohun tí ó mu, gbogbo ohun tí ó wọ̀, gbogbo ohun tí ó nà á, ọkọ rere, aya rere, ọmọ rere, ìsinmi, ìfọkànbalẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ti kó sínú ìjọba.
Everyone that God's kingdom and the life of God's kingdom and is working in the place of righteousness, everything is going to eat, everything is going to drink, what is going to wear, what is going to spend, good wife, good husband, good wife, good children, rest, peace of mind. God has put them everything there.
Inú ìjọba Ọlọ́run ló wà.
They are all in the kingdom of God.
Inú ìṣàkóso ẹ̀ ló wà.
They are under His control.
Daddy àti mummy, má ní àkọlé kan mọ́.
Daddy and mommy, don't have thought again.
Àkọlé yà mú kúrò.
Remove thought and anxieties.
Láàárọ̀ yìí, ẹ gbọ́ dáadáa.
This morning, listen carefully.
Ohun táyé ń wá,
What the world is seeking after,
Àfikún ènì ènì.
They are only additions.
Ènì lolúwa pè é.
They are only additions by God.
Ojúlówó gangan.
The real blessings, the real thing
Kókó kókó gangan. Ó ní kí Ọlọ́run máa ṣàkóso ayé ẹ̀.
is that God reign in your life.
Kí Ọlọ́run ó jọba nínú ẹ̀.
That God rule in your life.
Ìjọba rẹ̀ nínú rẹ̀.
His kingdom in you is important.
Ó ṣe iyebíye. Àti kó wà nínú òdodo rẹ̀.
For you to be in His righteousness, when you are there, when you are inside His kingdom and His righteousness, other things are additions in it.
Tó bá ti wà níbẹ̀. Tó o bá ti wà níbẹ̀. Ìyókù kéré. Òun ló fi sọ wípé máa wá ìjọba Ọlọ́run àtòdodo ẹ̀.
So he said, Seek His kingdom and His righteousness.
Nínú rẹ̀.
In it, there are other things there.
Ibẹ̀ ni gbogbo nǹkan yòókù wà. Ẹ̀yin arákùnrin mi.
My brothers, my mothers, my daddies, listen.
Ẹ̀yin màmá. Ẹ̀yin dádì. Ẹ gbọ́. Ó ní ẹ tètè máa wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
Seek first the kingdom of God and His righteousness.
Gbogbo nǹkan yòókù là á fi kún fún.
Every other thing will be added to you.
Ọkọ rere á fi kún fún Aya rere á fi kún fún Ọmọ rere á fi kún fún Owó á fi kún fún Oúnjẹ gidi á fi kún fún ọ.
You are going to have good husband, you have good wife, you have good children, money, you have it. Good food, you have it.
Ohun mímu gidi á fi kún fún ọ.
Good drink, you will have it.
Aṣọ gidi ó Ilé gidi.
Good cloth, you will have it. Good house, a good house.
Ilé tó dára. Yàtọ̀ sí ilé tó ṣe pé èèyàn gan fẹ́ẹ́ di ilé ó tó kọ́.
The one that you want to build,
Ilé àfọkànbalẹ̀ gbé.
a house of peace of mind, house of peace of mind.
Àfọkànbalẹ̀ kọ́. Ó ní a ó fi kún fún ọ.
You will have them in addition.
Àfikún ni.
They are additions.
Èní ni.
They are simply additions.
Àfikún ni.
They are just additions.
Ńlá pè fún wa nínú ìgbàgbọ́.
They are called additions for us in the faith.
Ó ní gbogbo nǹkan wọ̀nyí láyé ń lé.
These things, the world are running after them.
Ìní ẹ̀ fi ń gé àtàǹpàkò ara wọn.
So they are cutting their thumbs.
Ìní ẹ̀ fi ń gé ẹ̀yà ara wọn.
They are cutting their body parts.
Ìní ẹ̀ fi ń gbéra wọn tí ẹ̀ fi ń gbéra wọn pamọ́.
So they are kidnapping themselves.
Kò sí ohun méjì tí wọ́n ń wá ju àwọn nǹkan yìí lọ.
They are looking for nothing but all these things.
Ju àwọn nǹkan yìí lọ.
Than all these things.
Ó ní Ọlọ́run ti fi sínú ìjọba ẹ̀.
So God is put in His kingdom, put in His dominion this morning.
Ó ti fi sínú ìṣàkóso. Láàárọ̀ yìí. Ẹ gbọ́.
Listen,
Àní kò sí ohun tí a nílò.
there is nothing that you will need.
Kò sí ohun tí a nílò tí ò sí nínú ìjọba Ọlọ́run.
There is nothing that you will need that is not in the kingdom of God.
Àlàáfíà nú àgọ́ ara.
There is peace of mind in your body, healing.
Ìwòsàn. Ẹ gbọ́.
Listen, listen carefully.
Ẹ gbọ́ dáadáa. Ó yá, ẹ wo bíbà yìí.
Look at me here.
Amen.
I mean,
Tó o bá lè wá sínú ìjọba ẹ̀.
if you can come into His kingdom, in His control,
Ronú ìṣàkóso ẹ̀. Bóyá ẹ̀ṣẹ̀ ìrìn tó o ti rìn tẹ́lẹ̀.
maybe your past life, sin has made your life to be in danger or problem, it has injured you.
Ẹ̀ṣẹ̀ ti mú àkóbá bá ayé Ó ti kọ́ lára. Mo sọ fún wa ní alẹ́ àná.
I tell you yesterday,
Obìnrin tí ẹ̀ṣẹ̀ ti ṣe àkóbá fún.
a woman who has been by sin in the kingdom of God, He will take you from that sin.
Nínú ìjọba Ọlọ́run. Yóò gbọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn. Yóò dáríjì ọ́.
He will forgive you.
Yóò tún wá gbọ́ lọ́wọ́ ìyà ẹ̀ṣẹ̀.
He will now rescue you from the suffering of that sin.
Àwa mú ayé rẹ̀ dòmìnira.
He will now give your life to have liberty.
Báyọ̀ ti ní ìpalára.
Maybe you have scars before, like sickness or like diseases.
Ìpalára bí àìsàn. Ìpalára bí àrùn. Nínú ìjọba rẹ̀.
In His kingdom, there is healing there.
Ìwòsàn ń bẹ ń bẹ. Ìtúsílẹ̀ ń bẹ ń bẹ.
There is deliverance there.
Ìsinmi ń bẹ ń bẹ.
There is peace there.
Ìṣẹ́gun ń bẹ ń bẹ.
There is victory there.
Ìgbàlà tó péye.
There is salvation, perfect salvation.
Ìgbàlà tó péye.
Salvation is there spiritually, soul, and the body is there.
Ti ẹ̀mí, ọkàn àti ti ara. Ó wà ń bẹ. Nígbà tó bá ti wà nínú ìjọba Nígbà tó bá ti wà nínú ìfẹ́.
When you are in His kingdom, when you are in His will, when you are doing it,
Nígbà tí o bá ti ń ṣe tó o bá ti jẹ́ kó ṣe pé òun ló ń darí ayé ẹ̀.
when you allow Him to direct your life, you're not the one you're doing yourself, but not your self will.
Tí èé ṣe ìwọ fúnra rẹ. Tí èé ṣe ìfẹ́ inú rẹ. Tó o bá ti lè jọ̀wọ́ gbogbo Ẹ gbọ́.
If you can allow everything for Him, listen.
Kí ó tó di pé mo gbé yín dìde.
Before I ask you to stand up, Ezra, we were told that Ezra prepared his heart to seek the law of the Lord, to do it and to teach it.
Ezra. Wọ́n sọ fún wa wípé Ezra ti pinnu nínú ọkàn rẹ̀ láti máa wá òfin Olúwa, láti máa ṣe àti láti máa fi kọ́ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé ohun tó ṣe ní àkókò rẹ̀ kò sẹ́ni tó lè ṣe.
Do you know that? What he did is no time, no other person did it.
Ó ti àti Bábélì lọ Jerusalem.
From Babel, he went to Jerusalem and he renewed Jerusalem again.
Ó sì lọ tún Jerusalem kọ́.
Rebuilt He rebuilt Jerusalem again,
Ó lọ tún Jerusalem ṣe. Níbi tí àwọn ọ̀tá tó pọ̀ tí wọ́n sì wà nípò.
where there are many enemies in power.
Tí wọ́n ti sọ pé kì í ṣe ojú àwọn ni wọ́n ti tún Jerusalem kọ́.
And they said they could not build it in their presence.
Ó ń sì lọ, kò sì fara pa.
He went, he was not injured.
Nítorí kíni?
Because of what?
Wọ́n jí ó yé wa pé ó dé Jerusalem pẹ̀lú àlàáfíà.
He got to Jerusalem with peace and he did successfully.
Ó sì ṣe àṣeyọrí. Gbogbo ohun tó fẹ́ ṣe ló ṣe.
All he did, he did them.
Kí nìdí?
Why?
Torí wípé ó ti pinnu nínú ọkàn láti máa wá òfin Olúwa, láti máa ṣe àti láti fi kọ́ Àṣírí ayé rẹ̀ tó Àtọ́n àti Nehemiah.
Because he had prepared his heart to seek the law of the Lord, to do it, and to teach it. That is the secret of his life that made him successful. And Nehemiah 2,
Tí ẹ bá wo ìwé Ẹ́sírà orí 7, ẹsẹ̀ 10 ni mo ń sọ fún yín.
Ezra chapter 7, verse 10, I'm talking to you about.
Ṣùgbọ́n ẹ̀yin ẹ wá wo Ẹ wo ẹsẹ̀ ìkẹsàn-án.
Look at verse 9.
Ẹsẹ̀ ìkẹsàn-án yẹn.
Look at verse 9.
Ẹ lè rí n tó ṣe.
You can see what he did.
Ìyìn tí Ọlọ́run ràn lọ́wọ́ láti ṣe.
How God helped him to do.
Tí wọ́n fi wá sọ àṣírí yẹn fún wa.
They not told us a secret.
Hallelujah. Ó ní nítorí pé láti ọjọ́ kìíní oṣù kìíní ni ó bẹ̀rẹ̀ sí í gòkè láti Bábílónì wá.
Hallelujah. For from the first day of the first month, began he to go up from Babylon, and on the first day of the fifth month, came to Jerusalem.
Àti ní ọjọ́ kìíní oṣù karùn-ún ó dé Jerusalem. Ìwọ náà ó dé bùtì ayọ̀.
You will get to your city too.
Ìwọ náà ó dé bùtì àṣeyọrí.
You get to your place.
Ìwọ náà ó dé bùtì ìbùkún.
You get to your destination.
Ó ní ó dé Jerusalem.
You go to Jerusalem according to the secret of God upon him.
Gẹ́gẹ́ bí ọwọ́ rere Ọlọ́run tó wà lára Ọwọ́ rere Ọlọ́run yóò máa bá wọn náà dé.
God good will be with you.
Yóò wà lára Wọ́n ní ó dé Jerusalem.
It will be upon you. He got to Jerusalem from Babel.
Láti Bábélì. Ó dé Jerusalem.
Go to Jerusalem.
Ẹ̀yin wò nìyẹn, kì í ṣoṣù kan.
Look at that journey. It's not a month journey.
Láti oṣù kìíní, oṣù karùn-ún Ìrìn àjò téèyàn rìn bẹ́ẹ̀.
From the first month to the fifth month. Look at that journey.
Ẹranko ń bẹ lọ́nà.
There are wild animals on the way, wild animals, and even wicked men.
Ẹranko gidi. Àti ẹranko èèyàn. Àwọn èèyàn bíi Sanbalati.
People like Sanballat, people like Tobiah.
Àwọn èèyàn bíi Tobiah. Sanbalati olórí ni wọ́n.
Sanballat is they are leaders.
Sanbalati nìkan ní èèyàn bíi 10,000.
Sanballat is about 10,000 people following him.
Ẹ́sìrà sì là wọ́n kọjá.
And Israel went through them.
Gbogbo ibi tí ó gbà làwọn ọ̀tá wà.
The enemy were in all the places he's going to pass through.
Àwọn ọmọ wo ẹni ó di Jerusalem Kò sí bàbá ẹni tó lè kọ́.
The whole of Jerusalem that has been destroyed, nobody can build them again.
Tẹ́ḿpìlì tó ti dahoro yìí.
That temple has become desolate.
Kò sí bàbá ẹni tí ó gbèrò.
No one can build them again.
Ó sì lọ.
And he went.
Kò sì sí nǹkan kan tó pa lára.
And nothing stopped him.
Àwọn èèyàn tó tẹ̀lé, kò sí nǹkan kan tó pa lára.
Nothing happened to people after him.
Ó rí àtìlẹ́yìn Ọlọ́run.
He received God's backing.
Òun torí wọ́n ní ọwọ́ rere Ọlọ́run bẹ lára.
The good hand of God was upon him.
Wọ́n wá sọ fún wa wípé kò ṣàdédé ṣe báyìí Ọwọ́ rere ò ṣàdédé wà lára.
He now told us that it's not an accident. That is not by chance.
Kò ṣàdédé ṣe àṣeyọrí torí pé ó ti pinnu nínú ọkàn láti máa wá òfin Olúwa, láti máa ṣe àti láti máa fi kọ́.
He didn't do so by chance because he had prepared his heart to seek God's law, to do it and to teach it.
Kí ni ìwọ náà ṣe láàárọ̀?
What will you do?
Ìyẹn ni wípé ohun tó ń ti pinnu, kò pinnu nínú ọkàn ẹ̀ láti máa wá ní tí ó jẹ.
That means He didn't plan to be looking for what to eat.
Kò pinnu nínú ọkàn ẹ̀ láti máa wá ní tí ó mu.
He didn't plan for what to drink.
Kò pinnu nínú ọkàn rẹ̀ láti máa wá sọ ó pinnu nínú ọkàn rẹ̀ láti máa wá òfin Olúwa, láti máa ṣe.
He didn't plan his heart to be looking for what to wear. He planned his heart to seek the law of God and to do it.
Ẹ rántí o, akọ̀wé ló náà o.
Remember, he was a scribe.
Akọ̀wé.
He was only a scribe.
Oníṣẹ́ ìjọba ni.
He was a scribe, government worker.
Oníṣẹ́ lọ́wọ́, oníṣẹ́ ìjọba ni.
Was government worker.
Ṣùgbọ́n ó ṣe ohun gbogbo gẹ́ ní ìbámu pẹ̀lú ìfẹ́ Ọlọ́run.
But he did everything according to God's will.
Ọlọ́run ló ń darí ẹ̀.
God directed him.
Ọlọ́run ló ń ṣàkóso ayé ẹ̀.
God directed his life, God's kingdom, and his righteousness.
Ìjọba Ọlọ́run àti òdodo Ta ló wù nínú ọkàn ẹ̀?
Who wants it from his heart?
Ta ló ṣetán nínú ọkàn?
Who is ready in his heart?
Ta ló fẹ́ nínú ọkàn?
Who wants it from his heart?
Ta ló ọkàn rẹ̀ ṣetán láti pòǹgbẹ fún ìṣàkóso Ọlọ́run?
Who is ready that is desiring for God's dominion?
Kí Olúwa, ìṣàkóso ayé tèmi náà, mo fi lé ọ lọ́wọ́.
That Lord, my last direction, I give it to you.
Olúwa, mo fẹ́ máa rìn nínú òdodo rẹ.
Lord, I want to walk in your righteousness.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ rẹ.
Let's stand on our feet.
Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
Let's stand on our feet.
Dìde. Ẹ jẹ́ ká dìde.
Stand up on our feet. Let's stand up.
Àwa daddy, àwa mummy, ẹ jẹ́ ká dìde ní orí ẹsẹ̀ wa.
Daddy, Mommy, let's stand up on our feet.
Ẹ jẹ́ ká dìde nínú ìpàgọ́ yìí.
Let's stand up. In this convention, there is healing happening.
Ìwòsàn ń ṣẹlẹ̀ o. Ìtúsílẹ̀.
There is deliverance.
Ọ̀nà àbáyọ.
There is way out.
Ẹni tí ọwọ́ burúkú ń bẹ lára ẹ̀, à ń ṣe ọwọ́ yẹn.
People that has bad and the one is removed.
Àìsàn sàn.
Sickness are getting healed.
Àrùn ó dà á.
Disease will stop.
Ọ̀nà ó là.
Ways will be open.
Ìyanu ó ṣẹlẹ̀.
Miracles will happen.
Gbogbo ohun tí mò ń sọ yìí, òní yóò farahàn.
All I'm saying will manifest.
Ọlọ́run ti ṣe é.
God has planned them and is doing them.
Ó sì tó ń ṣe é. Gbé ọwọ́ rẹ sókè.
Lift up your hands.
Gbé ọwọ́ rẹ sókè.
Lift up your hands.
Gbé ọwọ́ rẹ sókè.
Lift up your hands.
Ẹ gbé ọwọ́ yín sókè.
Lift up your hands.
Pé ó ń jọba, ó ń jọba, ó ń jọba. Mo wá fọpẹ́ fọ́lọ́run tó ń jọba. Ó ń jọba, ó ń jọba, ó ń jọba. Mo wá fọpẹ́ fọ́lọ́run
tó ń jọba.
Ó ń jọba, ó ń jọba, ó ń jọba. Mo wá fọpẹ́ fọ́lọ́run
tó ń jọba.
Bàbá, ó ń jọba,
Ó ń jọba.
ó ń jọba. Mo wá fọpẹ́ fọ́lọ́run
tó ń jọba.
Ẹ wí, Olúwa, mo fi gbogbo ìṣàkóso ìjọba ayé mi lé ọ lọ́wọ́.
Say, Lord, I give you the control of my life.
Ṣé ẹ lè sọ bẹ́ẹ̀?
Can you say that?
Pé Jésù Olúwa.
Jesus Lord, I give you the control of my life.
Mo fi gbogbo ìṣàkóso ìjọba ayé mi. Mo fi lé ọ lọ́wọ́.
I give unto you.
Ọyẹ máa wí bẹ́ẹ̀.
Say it, say it like that.
Ẹ máa sọ pé Jésù Olúwa.
Say it like that. Say, Lord Jesus, Lord Jesus, I give you all the control of my life.
Jésù Olúwa. Mo fi gbogbo ìṣàkóso ìjọba ayé mi. Mo fi lé ọ lọ́wọ́.
I give it to you.
Mo fi lé ọ lọ́wọ́.
I give you.
Mo fi lé ọ lọ́wọ́.
I give you.
Mo fi lé ọ lọ́wọ́.
I give you.
Mo fi lé ọ lọ́wọ́. Mo fi lé ọ lọ́wọ́.
I give you.
Ní orúkọ Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ lè kàn gbọ́wọ́lé àyà yín pé dá ìpòǹgbẹ ìfẹ́ rẹ.
You can lay your hand on your chest and say, The desire for your will, the desire for you, Lord, create in me A heart of your will.
Ìpòǹgbẹ rẹ. Olúwa dá sínú ọkàn ọkàn ìfẹ́ rẹ. Olúwa gbé sínú mi.
Lord, put it into me.
Dá ìpòǹgbẹ rẹ sínú àyà mi.
Create in me desire for you.
Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Prayers in Jesus' name.
Dá ìpòǹgbẹ rẹ sínú mi.
Create in me a desire for you.
Dá ìpòǹgbẹ rẹ sínú àyà mi.
Create in me a desire for you.
Dá ìpòǹgbẹ rẹ sínú ọkàn mi.
Create in me a desire for you.
Dá sínú mi.
Create in me.
Dá sínú mi.
Create in me.
Dá sínú mi.
Create it in me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Amen.
Àmín.
Ẹ gbọ́.
Listen.
Ẹ gbọ́.
Listen.
Ìwé onísáàmù.
The Psalm, Book of Psalms.
Ó ní asán ni fún àwọn tó pẹ́ kí wọ́n tó síwọ́.
So it is vain for those that work late.
Wọ́n tó jí ní kùtùkùtù girigiri.
They woke up early.
Ó ní wọ́n máa jẹ́ǹjẹ ìkànnú.
They will eat the bread of sorrow.
Ṣùgbọ́n ó fi re fún àwọn olùfẹ́ rẹ̀ lójú oorun.
But he gave his beloved goodness while sleeping.
Ó fi re fún àwọn olùfẹ́ rẹ̀.
Give his beloved goodness while sleeping.
Ẹ jẹ́ kí n bi yín.
Let me ask you, brothers,
Wà arákùnrin. The Bible study yẹn lọ nítorí pé ọmọ ẹrú àkókò yẹn ọmọ ẹrú
you don't need to go to Bible study. You step down and you of work.
Bible study yẹn lọ.
You don't go to Bible study.
Ah, àkókò sọjí.
Remember hour? You be at work.
Ah, ìṣòro.
Vigil.
Wọ́n máa ṣèpàdé rárá.
You don't come. Meeting, you don't come.
Níbo ló bá dé báyìí?
What have you achieved?
Sí ó ayé rẹ̀ sàn ju tẹlòmíì lọ.
Your life is ask yourself the question.
Nítorí èèyàn máa bira ẹni.
You can ask yourself, my life better?
Pé tí mò ń ṣe yìí, Kí ló mú?
What I'm doing? What is the benefit?
Girigiri ó rí wípé ìwọ ló ń lé.
You are the one running after. God is not getting them for you.
Ìwọ ló ń lé ni.
You are the one running after them.
Wò ó.
Listen, You don't sleep.
Bó o bá sùn tó o pilẹ̀ tó ń fi tó ń gbé ṣọ́ọ̀bù
They are even living in your shop.
kò ní olówó lọ.
That does not mean you can have money.
Kó o má kú òun ṣọ́ọ̀bù.
That even when you don't leave your shop, that you are living in the market.
Kó o má kú òun lọ́jà. Kó o wípé gbogbo 24 hours ìwọ ló bẹ̀rẹ̀.
You are going to be in the market 24 hours.
Ẹni Ọlọ́run bá ní ọwọ́ abọ́ rajà ni.
God can send customers to you.
Ẹni Ọlọ́run ò ní ọwọ́ abọ́ rajà yóò mọ lójú ní ọkọ̀ Bó o pè é wá rà.
People that will not buy from you will only pass by you. If you call and say, "Come and buy, come and buy," Pastor has experienced it.
Èmi ti ní ìrírí ẹ̀. Tí ó sọ pé yóò sọ pé ẹni mo fẹ́ bára dè tí ì dé.
I'm waiting for the person who I'm going to buy from.
Yóò wà tó jókòó níbi ọ̀dọ̀ ẹni tó ń pè.
He will not wait beside the person calling him.
Ẹni tí fẹ́ǹsì ní tó fẹ́ rà.
And the person calling out what you want to buy.
Màdàmú ẹ̀ rà yóò ní rárá.
Mommy, come and buy. Say no.
Ẹni ẹ jẹ́ ń jókòó ní
Let me sit. You don't want me to sit down here? I will go elsewhere and sit down.
Pé ẹni tí mo fẹ́ bára kéde.
The person I want to buy from, he said to come.
Bẹ́ẹ̀ni.
It is like that.
Ọlọ́run ló máa ń ṣe é.
It is the work of God like that.
Má di ẹrù rẹ̀ mọ́.
Don't bear unnecessary burdens.
Sọ fún Olúwa.
Tell the Lord.
Ní bíbà yìí ni o ti ṣàtúpalẹ̀ rẹ̀.
Here, examine it yourself.
Kirikiri rí o ṣe nǹkan kan.
Your struggle does nothing.
Kìràkìtà rẹ láì jẹ́ pọ́nà ló ń darí.
Your struggle without God,
Ó ti fọlọ́run sẹ́yìn ìwọ
you have put God at the back and you are in the front.
Abájọ tó fi ń wú ọ.
No wonder he's looking at you.
Oúnjẹ tó ń jẹ kò tó wàhálà tó ń ṣe.
The food you are eating is not up to the labor you are doing.
Omi tó ti ṣe wàhálà pọ̀.
You are doing too much labor.
Òníbólúwọ̀ ọba ti pàlú mọ́.
If God does not keep the city, the watchmen are doing that in vain.
Àwọn tó ń sọ ń ṣe lásán. Sọ fún Olúwa.
Tell the Lord, Lord,
Olúwa. N ò fẹ́ mo fẹ́ kí n tiẹ̀ ń pè ní asán.
I want what is called vanity.
Òfo.
Vanity, emptiness.
Asán.
Vanity, emptiness.
Òfo, mo fẹ́ kó kúrò láyé Dá ìpòǹgbẹ rẹ sínú ọkàn.
I want them to live my life. Create in me thirst for you.
Dá ìfẹ́ rẹ sínú ọkàn mi.
Create your will in me.
Dá ìpòǹgbẹ rẹ.
Give me the thirst for you.
Ìpòǹgbẹ ìfẹ́ rẹ.
The thirst for your will.
Dá sínú àyà mi látòní.
Create in me today.
Dá sínú àyà mi.
Create in me today.
Ọkùnrin ni ọ́.
You are a man.
Wọ́n wò wípé ìyàwó ṣàjẹ.
You look at it that Wife will eat, children will eat.
Àní ni mò ń bi ọ́.
I'm asking you.
Ìjẹkújẹ lòun fún ẹ jẹ.
You are giving them bad food.
Ìwọ ló sì fà á.
And you are the one that cause it.
Òòjọ́ Ọlọ́run ó ṣàkóso.
You don't allow God to take control.
Òòjọ́ Ọlọ́run ó ṣàkóso.
You don't allow God to take control.
Àná òòjọ́ Ọlọ́run ó ṣàkóso.
You allow God to take control.
Ìṣẹ́jú péréte ló.
We have few minutes.
Kàn máa wí.
Say it.
Tó bá ṣe wákàtí 4 lọ́lọ́run fẹ́ kó lò ní ṣọ́ọ̀bù.
If God wants you to spend 4 hours in your shop, 4 hours, use it.
Wákàtí 4. Lò ó. Ó rí bùkún Ọlọ́run.
You will see God's blessings.
Máa rí i pé Ọlọ́run ló ń ṣàkóso ayé.
See to it that God is the one controlling your life.
Ibi Ọlọ́run fẹ́ kó wà ní ọwọ́.
Be at the place where God wants you to be.
Ibi Ọlọ́run fẹ́ kó ṣe ni ó ṣe.
Do what He wants you to do.
Ibi tó fẹ́ kó wí ni ó wí.
Say what He wants you to say.
Gbogbo tó ti fẹ́ kó ṣe ni ó máa ṣe.
Live the way He wants you to live.
Nínú ṣíṣe nǹkan yẹn, gbogbo tó fẹ́ wà.
In doing these things, what you need are therein.
Bí owó pe orúkọ Jésù.
Say Jesus' name, Lord,
Olúwa, dá ọkàn rẹ gbé inú mi.
give me your heart, the heart of your will that thirsts for you.
Ọkàn fẹ́ rẹ. Ọkàn tí ń pòǹgbẹ rẹ. Olúwa, gbé sínú mi láti òní ó yẹ tó gbé.
Lord, put in me today. In Jesus' name.
Óyá, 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 óyá.
Now, now, now.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
In the name of
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Lórúkọ
In the name of